Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Iṣẹ́ kì í dédé ṣẹ́ láláì nídìí o. Aṣọ funfun tí ló gbà mí o kó tó dá kìsà o. Òwe. Má jẹ́ jẹ̀bi pé mo wáyé, má jẹ́ ń dààmú o láyé mo wá o. Tìmtìm kẹ́gbẹ́dà sínú lọ́mọ aráyé. Ìfẹ́ tó ní sí wọn ṣòun náà ní sí ẹ. Ìwọ ń rore, wọ́n ń robi, ìmọ̀ yìí ò jọra wọn. Àgbàlagbà ló má jẹ́ ìjìyà.
I'm looking for the sexy girl to wake me up. I'm looking around every girl in this club. I found the one, she got a booty so fine. There is nothing more to do, just get with me. Because you got everything I want. Tell me what you want.
How dare you? Irú àlá wo leléyìí? Ọlọ́run má máa jẹ́ kí ayé tepo sálà mi. Aago 3 òru. Àbí? Máa yé mi kí wọ́n lọ. Máa ṣàánú mi. Ta ni ẹ́? Ta ni ìwọ náà? Ṣojú ń dùn ẹ́ ni? Ṣó ò rí mi ni? Ṣó ò rí pé olówó ni mí, ọlọ́lá ni mí, ọlọ́rọ̀ ni mí? Ṣùgbọ́n arábìnrin yìí, àwọ̀ mi ló ń lò. Àwọ̀ tìẹ ni mò ń lò. Ṣó ò rí pé alákìísà ni ẹ́? Àwọ̀ tó tọ́ sí ẹ ló ń lò yẹn. Ó jẹ́ jára mọ́ṣẹ́ kó lè lówó lọ́wọ́. Irú àlá wo leléyìí? Ọlọ́run má máa jẹ́ kí n rógun jákulẹ̀.
Ènìyàn burú o, mo bẹ̀rẹ̀ yán mo sáfáyé o. Tẹ bá débi táyé lúgàn sí ẹ̀ ó sáfáyé o. Tẹ bá débi táyé lúgàn sí ẹ̀ ó bẹ̀rẹ̀ fáyé o.
Ẹ̀mí mímọ́.
Ìkà láyé o, ṣe rí wọn. Ènìyàn nìkan o, mo bẹ̀rù ayé.
Kó pẹ́ àyè pa àwọn àlejò, gbogbo àlejò kálejò Tó lè fẹ́ dí mi lọ́wọ́ lónìí, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ẹ̀mí Mímọ́ gbàgbára lọ́wọ́ wọn lónìí. Olúwa jọba, Ẹ̀mí Mímọ́ jọba, Jésù jọba, Olúwa gbàkóso, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ogun ìdíwọ́ àti ìdènà, Olúwa bá mi mú kúrò. Gbọ́ aláṣẹ òun, Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Kò fún Jésù.
Ọmọọba Amútajérò, oríta Amútajérò la wà. Ó yá, down, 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 time.
Wo, ẹ bẹ̀rẹ̀ tí yín láàárọ̀ kùtùkùtù nìyẹn o. Ẹ má disturb mi o. Ṣé mi ní pọnmi tán kẹ́ tó pọnmi ni àbí kí ló dé? Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Tó pọn tó pàdé wò lẹ́jọ́ lórí.
O máa ń fẹ́ wáìn mi nínú ilé àbí? Nǹkan tó dẹ̀ fẹ́ ẹ̀ máa fún ẹ. Báwo ni? Nǹkan tó fẹ́ ẹ̀ máa fún ẹ.
Ẹ wò, ẹ ṣáà máa pariwo lé mi lórí.
Ara ń rí àbí?
Ṣú ààrẹ mi ìbá tiẹ̀ wá.
Ọlọ́run ló mọ nǹkan tó ń ṣe mí. Ẹ jẹ́ gbọ́rọ̀ jàre.
Bẹ́ẹ̀ náà ló máa target time tí mo fẹ́ wẹ̀. Time ẹ̀ lòun náà máa lóun fẹ́ wẹ̀. Màá fún ẹ̀kọ́ tó ń wá.
Ẹjọ́ ń gbé ni, ẹjọ́ ń
Mo máa fún ẹ̀kọ́ tó ń wá.
Mi ìmọ̀ kan tó special.
Mo máa fún ẹ̀kọ́ tó ń wá.
Ó máa tẹ̀lé Kò yé mi.
Ó ti lọ. Kò sí wàhálà. Kò sí wàhálà. Down, down,
Kọ̀ọ̀kan tó máa pọn.
Ẹ ṣáà máa ní sùúrù.
Down.
Ẹ bá ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tọ́wọ́ ẹ̀ ń gbọ̀n di nídìí kan gáà ẹ pẹ̀lẹ́ o.
Ẹ má disturb mi. Ẹ káàárọ̀.
Ẹ ra jàre.
Àǹtí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ṣetán, ẹ sáré fún mi ní ìdòrò yẹn kí n fi.
Kò sí wàhálà.
Wíṣẹ̀.
Kò sí wàhálà.
Wíṣẹ̀.
Kò sí wàhálà.
Wíṣẹ̀.
Ẹ má bínú, mo ní appointment ni, mo dẹ̀ ń wá in a hurry.
Irọ́, èmi ò níbi tí mò ń lọ. Ẹ pẹ̀lẹ́, ìyá níbi rè. Ah, ó dà pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ kánjú, ẹ ṣe gbalé sí self contain. Ẹ ṣe wá gbalé síbi.
Kò yé mi fún wọn. Tó bá yẹ pé níṣẹ́ tẹ fẹ́ ṣe láàárọ̀ yìí.
Ẹ mọ̀ tẹ̀ ń ṣe o.
Ẹ wo kí tẹ láriwo òṣì gan.
After baby, èmi ló kàn o.
Gbogbo ariwo tẹ̀ pa gan, ó ti ẹ ti jẹ́ kó mi.
Ẹ tiẹ̀ má bínú, tí ṣe bí ṣe bọ́kùnrin ni yín.
Èmi ò mọ, obìnrin mo pera mi. Hello.
Obìnrin náà pè yín.
Hello, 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 hello. Má gbé, mo tó jàrà mi gbé. Mo tó jàrà mi gbé. Má gbèjà mi. Má gbèjà mi.
Ó ṣe mo jà àwọn tó máa ń fọwọ́ rún lára.
Ah, kí ló tó ń ké? Kí ló tó ń ké?
Ọlọ́run ti bá mi dà wọ́n lédè o.
Ẹ wo kò ẹ lè pọn mi, ẹ lè pọn mi.
Ẹ jọ̀ọ́,
Ẹjọ́ tẹ̀ ń ro látàárọ̀, gbogbo tọ́nà lẹ ti tú sínú omi fún
Èmi ò tún tọ́ mi sọ̀rọ̀ àwọn náà jà.
Ẹ ti mi lè mi tẹ̀ lè lè lò mọ́.
Grandma.
Báwo lára aláyé bá
Grandma.
Kí ló ṣe? Kí ló Kí ló ṣe?
Grandma.
Wà ń bí tó ń da omi nù.
Ẹ mi lè lo ṣé ẹ mọ̀ pé mo lo omi tẹ́lẹ̀, ẹ mọ̀ pọn mi kẹ́ tó máa tọ́ sínú.
Grandma.
Ìtọ́ òṣìwọ́ náà tún sínú kiri. Ṣé ní ẹ̀kọ́ gbogbo mi yẹn fẹ́ kémi lọ fi wẹ̀?
Ẹ bá mi Irọ́ o.
Grandma. Grandma, tẹ bá gba doro yẹn, size yín wà mà o.
Everybody ò pọn mi lọ́la.
Ó ti Èmi náà níbi tí mo lọ.
Grandma, tẹ bá gba doro yẹn, size yín wà o. Hello, hello,
Gbélé pawó ni mí.
Níbi tí mo lọ.
hello, bá mú doro yẹn.
Wá gbà lọ́wọ́ mi.
Mi ì níṣẹ́ tí mò ń ṣe.
Ó máa jẹ mórò.
Gbélé pawó ni mò ń ṣe.
Ó máa jẹ mórò. Bá mú sẹ, bá mú.
O ò lè gbà, o ò lè gbà lọ́wọ́ mi, mi lè fún ẹ.
Ẹ dúró náà, ẹ ṣàfẹ́
Ṣé kò sí respect mọ́?
Ẹ bá
Ah, ah.
Kí ló ń ṣe é gan-an?
Wèrè ń ṣe mí nì. Wèrè yẹn ń ṣe, mo fẹ́ bá yín po wèrè ni.
Dàbẹ̀.
Kí ló máa ń ṣe woman yìí náà tó máa ń ṣe bí kóun nìkan ló níṣẹ́ tó fẹ́ ṣe náà? Kí ló máa ń ṣe yín náà?
Hello, good morning. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, mo ní interview láàárọ̀ yìí.
Interview?
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, mo ní interview láàárọ̀ yìí.
Níbí?
Yes.
Kí ni time tó fún yín?
Oh, slot mi 9 a.m.
9?
Yeah, láàárọ̀ yìí.
Kí ni time tó lọ yín?
Oh, 5 minutes to 9.
Mi ò trust you.
Right on time. Ẹ lè wo tiyín náà.
Máa wò, máa wò. Wow, ẹ right.
Ẹ ṣé.
Pé ẹ ti late.
A ní 9 a.m. ní slot mi, 5 minutes to 9 la wà.
Mo gbọ́, ẹ ti late.
Ẹ wo.
Ẹ believe.
Uncle.
Ẹni tó débí ní 30 minutes to 9, mi ò jẹ́ ó wọlé, ó ti late.
Kí ló dé?
Tó má ṣe ẹ̀yìn tó ẹ dé ní 5 minutes to 9. Ẹ ti late.
Mi late ẹ, ó dá, ẹ má bínú. Mo mọ̀ pé ń bínú ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wàláì Ọlọ́run, mi ò bínú. Ẹ ti late ni. Ṣé kí n parọ́ fún yín ni?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí iṣẹ́ yìí? Ó wà very very important sí mi. As in, ó wà very very important sí mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín? Kò wà important sí yín. Tó bá jẹ́ pé ó wà very very important, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó yẹ kẹ́ ẹ ti wà bẹ́ẹ̀ láti 7:30.
7:30. Ẹni tí bá dé ní 7:30, wọn tí ì lè ṣí géètì.
Good. Ìyẹn ni evidence pé iṣẹ́ yìí wà very very important sí yín gan. Ẹ máa dúró sí bí àwọn workers tó bá ṣe ń dé, ẹ máa kí wọn, "Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà," pẹ̀lú ọ̀yàyà. Wọ́n á mọ̀ pé ẹ nídìí iṣẹ́.
Ẹ ṣé policy company tí yín nìyẹn ni?
Ah, torí ẹ believe lórí Africa time ni. Ẹ mọ̀ pé ẹ̀yin ará Africa, ẹ believe nínú Africa time gan. 700 a.m. 700 a.m. Wọ́n ní kẹ́ ẹ débi ní 9, ẹ débi ní 5 minutes to 9. Kẹ́ ẹ tó dé inú ọ́fíìsì, ó máa bọ́ sí past 9. So automatically, ẹ ti late.
Ó ẹ mo mọ̀ bọ́, ó dá, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má bínú, ẹ ní dààmú.
Mi ò bínú, mo kàn ń sọ ohun tẹ́ ẹ ti ṣe fún yín ni.
Ẹ mo ti gbọ́ ìjọ, tó bá di gbà mí máa ṣàtúnṣe, bọ́ lẹ́yìn ẹ jẹ́ ń wọlé ẹjọ́.
Ìgbà míì yẹn náà, tí wọ́n bá fún yín ní 7 a.m., ẹ ti make sure pé ẹ ti dé bí 5:30 a.m.
Ó dáa, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi gan, ẹ gbà.
Ọmọ Áfíríkà gangan ni yín.
Bẹ́ẹ̀.
Bí èlò ló wà bẹ́ẹ̀ mà?
Ẹ wo, ₦700 ni gbogbo nǹkan tó kù mí kù láyé àti lọ́run, gbogbo ẹ̀ ni mo fún yín.
Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó dẹ̀ òkú àti mi. Gbogbo tó kù yín kù láyé àtọ̀run.
Ó ti tán. Bẹ́ẹ̀ ni.
Tí bá gbà á, mo já yín sí kólóbó nìyẹn.
Ẹ tí ẹ mind, iṣẹ́ yìí ló ṣe kókó.
Ẹ mọ oore kan tí mo lè ṣe fún yín tó lè múnú yín dùn. Ẹ fowó yẹn gbọ́kadà padà sílé. So kò ní lè dàbí pé mo dájú délé àbí mo fìyà jẹ yín.
Ẹ wò tí ọ̀kadà yẹn, ẹ̀yin má ṣe yọnu, iṣẹ́ yìí wà important. Mo lè fẹsẹ̀ rìn délé, mi mind. Kí mi ṣáà ti ríṣẹ́.
Seriously, I'm not joking. Ẹ rí i pé mo tún ti sọ òyìnbó.
Ah, ẹ bọ́dá.
Ẹ ti late.
Ẹ jọ̀ọ́, ẹ ní dààmú. Ah, ẹ ní rógun alátakò láyé tí ń nà. Ẹ Ah, mo gbé.
Mi ò takò yín. Ẹ ti late ni.
Ẹ mọ̀ nǹkan, ṣe bí àwọn Yorùbá sọ pé ojú ló máa ń rojú ṣàánú.
Ẹgbẹ́ tí wọn, ẹgbẹ́ tí wọn. Mi ò láàánú lójú. Ẹ ti late. Ire o.
Mi late, uncle. Ah, hey, uncle.
Àyànmọ́ ire ni mo kọ́.
Àbí kí ni gbogbo? Bọ̀dá dàda.
Ìṣòro yìí fún mi
Àǹtí receptionist, ẹ jọ̀ọ́ ẹ wá. Madam. Bọ̀dá driver, ẹ jọ̀ọ́ bá mi ṣe.
Àyànmọ́ ire ni mo kọ́.
Bọ̀dá dàda. Ta ni mo tún fẹ́ pè?
Ẹlẹ́dàá mi máa ma sùn lọ.
Manager.
Àyànmọ́
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ wá. Ṣẹ́yìn ni cleaner bíbá? Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́.
Dákun jọ̀wọ́ ṣí ìdánú wò mí o.
Bọ̀dá dàda. Ta la wá fẹ́ security? Ẹ mú, ta ló tún máa ń ṣiṣẹ́ níbí?
Mi ò mọ ibi tí màá yà sí o. Ọ̀nà ti gbé o. Ṣíjú àánú wò mí o. Àyànmọ́ ire ni mo kọ́ o.
Ma, ẹ káàsán ma. Mummy, ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ rí yín ẹ wò. Mo sanwó, mummy rán mi iṣẹ́, so mo san owó yẹn nù. Owó tó fi rán mi iṣẹ́ nù. Tí n bá jẹ́ mo owó yẹn délé, wọ́n máa nà mí. Ẹ jọ̀ọ́ ma, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ma.
O sanwó nù?
Bẹ́ẹ̀ ni ma.
Èló wà lówó yẹn?
1,000.
1,000. Bó ní kí n ti rí? Wò ó.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má lọ, kí iye tí bá lè fi ṣàánú mi, gbàgbé, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́.
Ìwọ̀n adarùn báyìí. Èmi gan náà, èmi náà ń wojú Ọlọ́run ni. Kò sówó kankan lọ́wọ́ tèmi náà.
Àmọ́ ojú ló rójú ṣàánú. Gbàtàn wọ́n náà ṣe pé tó fi sanwó nù.
Mi ò mọ̀ pé ó jábọ́ lọ́nà, má bínú. Ẹ ṣé ma.
Tó máa lérè pa ju ẹ̀ wò kò wọ́n kò yẹn. Ara ń kàn mí náà o. Bá a mú oògùn mi. O ṣe. Gbà. Má sanwó nù mọ́ o.
Ẹ ṣé ma.
Ọkàn ire ni mo ní ó ṣe wá jẹ́ o, inú mi mọ̀ sẹ́niyàn mi ò rò bíbí.
Ọlátẹ́jú, what exactly is your problem?
Èmi ní problem? Èmi kọ́ ni mo ní problem. Ẹ̀yin gangan ló yẹ kí n máa béèrè question yìí lọ́wọ́ yín pé kí ni problem yìí.
Èmi?
Ẹ.
Èmi?
Ẹ.
How?
Kí ló dé tẹ́ fẹ́ marry?
Kí ló tí mi ò fẹ́ marry?
Ẹ sọ reason tí ẹ ṣe tí ì gbé obìnrin wá sínú ilé ìfún.
Ẹ mi ò tí ì ṣetán, of course. Reason tí mi ò ṣe tí marry nìyẹn.
Ẹ tí ì ṣetán?
Ẹ̀hẹ́n.
Ẹ̀gbọ́n mi, ẹ tí ì ṣetán?
Yeah, mi ò tí ì ṣetán ni.
Ẹ jọ, nínú gbogbo àwọn tẹ́ ń kó kiri yẹn, ṣé ẹ lè mú kan, kò sí kan nínú wọn tó níwà gidi tó jẹ́ wife material tẹ́ lè mú kẹfẹ́ kẹgbẹ́ wá sínú ilé yìí?
Èmi mọ nǹkan tó ń ṣe ẹ́. Torí pé ẹni tó fẹ́ jẹ́ kí n fẹ́ tí mi ì fẹ́ ló ṣe ń sọ̀rọ̀ báyìí. Yes. Bóyá torí pé ó fẹ́ kí n fẹ́yàn tí mi ò dẹ̀ fẹ́, torí ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà, because mi mọ reason tó ṣe máa sọ pé mò ń kó àwọn kan kiri. Ta ló sọ fún mi pé mò ń kóyàn kiri? Okay, let's now assume pé mo ti ẹ̀ ń kó àwọn kan kiri. Okay, nínú àwọn tí mò ń kó kiri o, mi ò tí ì rélé tó wù mí láti fi ṣe ìyàwó, ṣótán.
Àánú yóò ṣe mí. Ẹ ní sùúrù. Kí ni nǹkan tó wà láàrin ẹ̀yin àti màámi tẹ́ ẹ fẹ́ jẹ́ kí n mọ̀?
What do you mean nǹkan tó wà láàrin mi àti màámi? Jọ, kí ni nǹkan tó fẹ́ wà láàrin mi àti màámi ju relationship tó wà láàrin ìyá sọ́mọ lọ? Because I don't understand. Irú question wo ló ń béèrè? Oh, ọ̀rọ̀ ẹ ti yé mi. O fẹ́ marry àbí? O ti ṣetán tó fẹ́ marry. O wá fi pé mi mò ń dí ẹ lọ́wọ́. Mi ò dí ẹ lọ́wọ́ o. Tó bá ti ṣetán tó fẹ́ marry, lọ marry. Má máa wò báyìí pé ẹ̀gbọ́n mi ò tí marry, mi ò tí lè marry. Irọ́, mi ò dí ẹ lọ́wọ́ rárá, obìnrin ni ẹ̀ náà. Yes, ṣé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú party, wedding and all of that, màá gbé. Yeah, because ẹ̀yin lẹ máa ń sọ pé ẹ̀yin lè obìnrin ò kí ń pẹ́ ṣú, obìnrin ni wọ́n lè lọ marry. Sórí ọkùnrin lèmi ṣẹ̀ṣẹ̀ mọ́ ni o. Tó yẹ pé torí ìyẹn ni lọ marry, kò sí wàhálà, because lè máa fi pé mi ò block ẹ. So that's it, let me live my life.
Àánú yóò ṣe mí.
Ṣàánú ara ẹ. Ṣe àánú ara ẹ. Wọ́n mọ̀ ṣáà bá mi ṣe nǹkan tí mo ní kó bá mi ṣe.
Ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára. Béèyàn bá lára tí ò léèyàn, ọ̀rẹ́ mi wá ló ṣayé wa ni. Kí ló dé tí àwọn èèyàn ò ro tí ara tó ti fi owó dá fún wọn sẹ́yìn kó fi ṣe é lóore?
Ah, well, ọ̀rẹ́ mi, kò yé mi. As in, I don't get it. Ó ti sú mi. I'm fed up of the whole thing. I don't understand. Kò yé mi.
It is well.
It is.
Okay. What's the outcome of the interview you went for?
Interview?
Yes.
I wish.
You wish.
Interview.
I don't understand.
Ó ọ̀rẹ́, àti ẹnu gate ni wọ́n ti lé mi padà.
Kí ló dé o tó fi lé yín padà? Because you smell nice, you look good.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, wọ́n ní mo pẹ́ dé.
Ah. Ó tún ti pẹ́ lọ. Ó pẹ́ lọ bẹ̀. Láàárín èmi àti ẹ, we both know pé o lè ṣe.
Well, mi ò dispute ẹ, mo lè ṣe, yes. Tí kò bá wà important, I can do it. But lórí eléyìí o, mo ti débẹ̀ bí abi 8:45. In fact, nǹkan tó jẹ́ kí n tún pọ̀ gate wọn ní 5 minutes to 9 was because èmi àti ọlọ́kadà and drag change. ₦1,000 péré ló kù lọ́wọ́ mi. ₦300 dẹ̀ ni ó fi gbé mi.
Ok, torí 1,000 yẹn ló ṣe pẹ́ wọnú ẹ̀.
No, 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 ò gbọ́ nǹkan tí mò ń sọ ni.
Kí ló wá ṣẹlẹ̀?
Àní mo ti débẹ̀ before 9 sẹ́ẹ̀. Nǹkan tó yẹ kí n dé gate wọn gangan, iwájú gate wọn ní 5 minutes to 9 ni mò ń ṣàlàyé fún ẹ. Mo fẹ́ gba change lọ́wọ́ ọlọ́kadà, ó dẹ̀ lóun ò ní change. Tá má máa ṣàfi drag ẹ lọ, drag ẹ bọ̀. Ó ṣàpadà rí change. Mo dúró síwájú gate wọn ní 5 minutes to 9 gọ́gọ́gọ́gọ́gọ́.
Wágó.
Ah, ah. Gate man tó lé mi gan-an náà wá gbó ń sọ, ó tún sọ, "Yes, this is 8:55.
Mo ní this is 8:55, and appointment is 9 a.m. So báwo ni mo ṣe wá pẹ́? Kò gbà ó. Mo tiẹ̀ tún ní ₦700 tó kù lọ́wọ́ mi pé kó gbà, kó jọ nítorí Ọlọ́run, kó jẹ́ kí n wọnú ilé. Kó gbà ó. Mi ì mọ kọ́lọ̀ ọ́fíìsì, mi ì mọ mánéjà, bóyá òyìnbó ni, bóyá dúdú ni, bóyá Haúsá ni, bóyá Ìgbò ni, mi ì mọ̀ o. Mi ò mọ̀ o.
Ara Olúwa, ọ̀rẹ́ mi, láàárín èmi àti ẹ̀, sórí tí omi bá ti ń korò, ó lọ́wọ́ ayé nínú ni. Yeah.
Omi?
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ẹ lọ́wọ́ ayé nú.
Kò yé mi, I don't understand.
Ó ṣe máa ní kò yé ẹ? Ara òun ṣọmọdé mọ́. Because we all know pé omi tá à ń mu ò gbọ́dọ̀ ní taste. So nǹkan tó bá wá mú ẹ tó fi ń mu omi tó ń korò, ah ah, malaria wọ̀ ni. So tí nǹkan tó ń ṣe ẹ́ yìí tó wà consistent tó yìí, ọ̀rẹ́ mi, ó ti ní ọwọ́ ayé nú. Because ó débì kan ní 5 minutes to 9. Wọ́n wá jẹ́ ó wọlé. Why? For what reason? Oòrùn. You look good.
Ah. Ó lè má like ojú mi. Tètè máa yẹn lè má like ojú mi. Nǹkan tẹ̀mí ti ẹ̀ conclude lé lórí nìyẹn.
No. Ọ̀rọ̀ yìí ti ní nǹkan mi. Ah. Ara, wo, orí call ni mo wà látàárọ̀ tí mò ń bá máa yẹn sọ̀rọ̀ látẹ̀kọ̀ yẹn. Sórí wọ́n ti gbà, wọ́n ti ní kó máa bọ̀ lọ́la. Ọkàn mi dẹ̀ balẹ̀ lórí àwọn pé kò lè sí gbogbo kàtìkàtì yìí. Wọ́n máa gbà ẹ́. So mo ní mi dẹ̀ fẹ́ kó padà sílé. Torí ọ̀rọ̀ ọ̀dọ̀ ẹ yẹn pẹ̀lú gbogbo àwọn àlákàlà tó máa ń lò láì olúwẹ̀ ò mọ ibi tógun ti ń wá. So wo ìkan lára àwọn eléyìí tó lè wọ̀. Wele wele, á gàn mara ẹ̀ dáadáa, kò ní jẹ́ lèmi ìfẹ́ kó tún wọ eléyìí lọ.
Kò lè wọ̀ mí, báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Eléyìí.
Kò lè wọ̀ mí, ṣé bó rí, kò lè wọ̀ mí náà.
Ó dáa, ẹ eléyìí tún fẹ̀ wo sórí ó fẹ̀.
Ọ̀rẹ́ mi, ṣoré eléyìí, ó lè wọ bíbà, bó tó bá máa fi dé bíbà yìí kò lè wọlé, ṣe bí wọn náà rí. Ṣe bó rí.
Kí ló máa wá ṣe o? Ó dáa, ó mọ̀ nǹkan tá a máa ṣe. Ṣe bí o like eléyìí ẹ àbí eléyìí ni?
Ẹ bọ kò sí èyí tó wọ̀ mí nínú méjèèjì.
Ìyá máa mọ bá ṣe máa ṣe. Sórí ó ní woman kan ní ẹ̀gbẹ́ street mi bí báyìí, street kejì ni. Tá a bá lọ síbẹ̀, màá ní kó bẹ́ẹ̀ tú eléyìí. Mọ̀ pé eléyìí náà ní black lára, kó tú. Bóyá gé eléyìí, kán ṣàgé bákan kán fi kún eléyìí, ó mọ̀ kó tiẹ̀ fẹ́ kó lè wọ̀ ẹ́ lára. Mi ì fẹ́ kó padà sílé. Ṣó yẹ?
Wípé kí a máa ṣọ lọ fún àwọn sùràdì tèlò tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ nà tó máa ṣe ń sin àwọn èèyàn onímọ̀, ó máa ṣe tó ẹ pé ó máa ṣe ṣàkàm dáadáa lára ẹ.
Pé kí n lè rí wọ̀. Ara Olúwa, ta lẹni tó gbàrà lọ́wọ́ mi gangan gangan tó sọ mí dájí tọrọ? Èèyàn wo gangan gangan ló yí ìgbà mọ́ mi lọ́wọ́ tí mo wá dẹni tí gbà ń lò? Èmi ara Olúwa. Ha ha ha! Kó bá má jẹ́ mi o. No, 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 no. Kò bá má jẹ́ mi rárá.
Ara Olúwa. Ọba alára lọ́lọ́run. Ọba alára lẹ́dùá. Ara tó bá sì wù ló ń fi wá dá. Àdúrà wa ní pé kó fi wá dára rẹ̀, kó má fi wá dára àbò. Ọ̀rẹ́ mi, mo fẹ́ kó máa dúpẹ́ ni. Kó máa dúpẹ́ bí orúkọ tèmi. Ṣe dúpẹ́ ibi tó wà o. Mo tún wá fẹ́ kó rántí nǹkan kan. Ara tí ò bá ń ṣe ọlá àkàrà ohun tiẹ̀, òjò tó rọ̀ lọ́jọ́ sí ò bá má ti pàgbọ́n tèmi náà.
Ṣe bójú ẹ ló ti ń pa mí báyìí? Òun ṣáà ló ti ń pa mí báyìí. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣó tọ́ sí mi? Ṣé mo deserve gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Èmi ara Olúwa. Èmi ajíwọ̀ yìí wọ̀ yẹn.
Ah,
Ah, eléyìí pọ̀ o. Eléyìí pọ̀ o.
Mi ò fẹ́ nǹkan tó ṣe yìí o. Mi ò fẹ́ ká ro àròkàn o. Má ro àròkàn o. Torí yẹn lásán náà ń sìn, ó lè tún ṣí ọ̀rọ̀ sọ́sọ́ lẹ́dàá ẹ̀ o. Má ṣí ọ̀rọ̀ sọ́sọ́ lọ́hùn o, torí bí téèyàn bá ti ń ro àròkàn, ó máa padà ṣí ọ̀rọ̀ sọ o. Má jẹ́ àtúnkógun mógun o.
Mo ti gbọ́.
Ohun kan.
Mo ti gbọ́.
Rò bẹ́ẹ̀. Sórí tó bá máa fi bá mi bá ẹ mú eléyìí. Bí a fi eléyìí síbí báyìí. Ṣóyè eléyìí síbí báyìí. À á yálẹ̀gbẹ́, á fi black yẹn sí. A dẹ̀ lè mú kó kọ̀ tiẹ̀ wálẹ̀ díẹ̀. Ó máa fẹ́ eléyìí draw. Torí tiẹ̀ ni tó bá mú eléyìí tó bá máa fi gé eléyìí.
Kádàrá mi bó ṣe kọ́, mo gbà kádàrá mi bó ṣe fẹ́. Àìgbà kádàrá ò ló mẹ́dà sáré. Mo gbà kádàrá mi bó ṣe fẹ́.
Ara Olúwa, don't get me emotional.
Ah.
Please.
Emotional.
Oh, Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, sórí ó yé mi o.
mi rárò kan.
Ìgbà ni o, ìgbà máa ń yí. Ó yé mi ibi tó yí kàn ẹ́ sí yóò dáa. Àmọ́ Ọlọ́run tó ṣe tẹ́lẹ̀, ó máa dágbà padà fún ẹ. Lágbára Ọlọ́run, ó lè bá báyìí kú. Kò ń ṣe lójú tèmi ṣá. Trust me that you have me. Please, please, please. So, jẹ́ ká lọ. Kò sí nǹkan kan tó ṣe ẹ̀. Ìgbà ni wàá kò manage díẹ̀ ni. Ó yá.
Mo ti gbọ́. Mo ti gbọ́, o ṣé gan ni.
Ó lè yá, jẹ́ ká tètè lọ.
Jẹ́ kí n tẹ̀lé ẹ.
Má worry, jẹ́ kí mi lọ. Mo mọ size ẹ̀. Má worry, jẹ́ n sáré lọ.
Àyànmọ́ ire ni mo kọ́ o. Dákun jọ̀wọ́ ṣílẹ̀kùn ire. Má jẹ́ ń bá báyìí lọ o. Àyànmọ́ ire ni mo kọ́ o. Ṣílẹ̀kùn ayọ̀.
Bí àlá yẹn ṣe lọ nìyẹn.
Ó dẹ̀ sọ wípé o rí ara ẹ gangan nínú àlá yẹn. Are you sure?
I'm more than sure.
No mix up?
No.
No. Ó wà gàba yìí o. Ọ̀rọ̀ ilé ẹ̀ yìí náà ni mo ṣe máa máa sọ. Ọ̀rọ̀ ilé ẹ̀ yìí ni. Bad luck wà nínú ilé yẹn. Yeah, there's one evil in that house tó mú ẹ máa lálàákàlà báyìí. Ó ní láti kúrò ńbẹ̀. Wọ́n lọ́gbọ́n ọlọ́gbọ́n ò ní jẹ́ apàgbà ní wèrè. Ó ti sú èmi o. Okay. Jọ, Ọlọ́run ṣe wọ̀ ló lálàá. Àlá tí ìwọ fúnra ẹ láì gangan, kí ló rò pé ó mean?
Ọ̀rẹ́ mi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé tí n bá mọ ìtumọ̀ àlá yẹn, ṣé màá tún wá bá ẹ? I won't come to you. Láti gbogbo àlá yẹn tí ẹ máa ń ṣẹlẹ̀ repeatedly. Èmi rò pé torí position tí màá fi ń sùn, because mo máa ń fàyà sùn. Mo rò pé position yẹn ló fà á tí mo fi máa ń lárò àlá bẹ́yẹn.
Ara Olúwa, kì í ṣe bí akátá náà. Ìlú ìlọ bí ẹ sí. Kí tó ń ṣe báyìí? Position tó fi sùn báwo? A nínú ilé ẹ̀ yẹn, there is evil spirit in it.
Evil spirit kan wà nínú ilé yẹn kọ́sọ́ náà máa jẹ́ ó ṣe jẹ́ pé gbogbo ojoojúmọ́ báyìí ni ìwọ fi ń lálàkàlà. Dúró náà. Ara, ó mọ̀ pé mi mọ̀ ẹ́ láti kékeré. I don't know your background story. Àbí ìbejì ni ẹ́ tó sọ fún mi ni?
Ìbejì?
Yeah.
Ìbejì báwo? Mi ṣe ìbejì, ṣé mi ní mọ́ra mi ni? Not.
Wow.
Kí ló ṣẹlẹ̀?
Wow.
Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ.
I got good news. Guess what?
I can't guess.
Torí mi tí mò ń rẹ́rìn báyìí, guess what? Ó dà, kò sí wàhálà, màá sọ fún ẹ. Ó ṣáà mọ ọ̀rẹ́ boyfriend mi Bánjí. Tí mo sọ fún ẹ ní Bánjí pé kó bá ẹ̀ nà
Yes. Kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n?
Wọ́n ní kó wá níjọ́ Monday fún interview. And I am very sure, like, I want to brag rights because I'm happy. Mo brag right tó sure ni wípé wọ́n máa gbà ẹ́. Má worry. Ah, baby, má yín mú o. I am so certain. Nítorí pé mo ti sọ fún Banji pé kó bá mi fi náà mọ̀ dáadáa, kó bá mi parí iṣẹ́. In fact, I'm gonna call him to make sure pé tí bọ̀bọ́ yẹn bá ti wà on seat báyìí ni kò wọlé, kò sọ̀rọ̀ pé òun lọ síbẹ̀. Ok, jẹ́ kí n ṣọ́ọ̀kì ẹ̀, ìwọ pẹ́ débẹ̀. Ṣé mo máa sọ pé má pẹ́ dé, pẹ́ débẹ̀, baby. Pẹ́ lọ. Ọmọ kan tí máa ṣe, máa gba fóònù ẹ̀, máa pa. Máa wá jí ẹ ní 10 fúnra mi, wàá wá ṣe rọ̀bọ̀ rere rọ̀bọ̀ rere títí 12 kó máa lọ síbẹ̀. Wọ́n máa gbà ẹ́. Wọ́n ní choice, wọ́n máa gba ọ̀rẹ́ mi ní company yẹn ni. I am so certain of it. Ah! Sórí bọ̀bọ̀ yẹn náà, ó lójú àánú. Yeah, ó lójú àánú, kò ní láì kéèyàn máa go through anything. Èmi dẹ̀ sure, mo sure wípé wọ́n máa gbà. Mo tún wá fẹ́ kí ogun ayé tó wà nínú ilé tó ń gbé yẹn kó máa gbọ́ báyìí, bá mi sọ fún tó bá délé pé mo sọ pé èmi dúpẹ́, mo sọ wípé kó máa gbọ́ wípé a máa pa sórí eléyìí, ogun eléyìí ó ti wó lulẹ̀ náà, a máa pa tìran tìran tí ò ní gbérí mọ́, because this job, you have it already. Àmì Jésù kọ́ ọ̀rẹ́ mi, ó ti rí iṣẹ́, ó sure. I said I'm bragging right. Wọ́n tẹ́ pé máa gba 10% inú salary ẹ̀, ṣáà máa mú 10% tèmi lọ church o.
Má ṣe jẹ́ kí n tí, má jẹ́ kí n tí ìdùnnú jù náà, jẹ́ kí n.
Don't do that. Ah, ká ní ò ṣe pé èmi gan mọ̀ pé kò sí mọ́, máa gba ìlú, máa ní kán wá máa bá mi kì í báyìí sìn, torí pé ó sure fún mi, ọ̀rẹ́ mi, ó sure. Tó bá dé company yẹn, bọ̀bọ́ yẹn tú òun sọ lórí ó nice débi pé tó bá gbógun ayé lọ, kó jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí, àkọ́kọ́ bẹ́ẹ̀ pa àwa ní, "Madam, I'm listening to you." Bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Àfọ̀ iṣẹ́ lè kó ti rí ná wo jẹ́ lọ bẹ́ẹ̀ ra mineral. Ẹ fún ní àbẹ́ẹ̀dì jọ, ṣé ẹni tí ò gbọ́n kọlà kaṣù ṣó máa ń pata sẹ́fọ̀ ni? Jọ, ẹni tí ò ní iṣẹ́ lọ́wọ́ ṣó máa ń kórìíra iṣẹ́ kan ni? I don't understand. Kí ni colour problem ẹ gangan? Òun ni kò sọ fún mi báyìí.
Ṣé o ti délẹ̀?
Why not?
The colour of my problem is the colour of your problem. Ṣé ẹni tí ò gbọ́ ti ẹnu ẹ̀gà ṣó yẹ kó sọ pé ẹyẹ oko ń pa àtó? Ó mọ Genesis nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ ń jambla, ó ń jam talk. Sórí lórí ọ̀rọ̀ Adéjàre, tó bá gbé ọ̀rọ̀ Adéjàre ni mo ti máa jẹ àti máa mú. Just let it slide.
Jọ, torí Ọlọ́run, ṣé mi bó ṣe rí mi mo ju ẹni tó fẹ́ gbọ́ tẹ̀yà àpò àbí òun pa kankan? I don't care. I don't wanna listen to your gibberish. Bọ́yìn kankan ni wípé ká gbà wípé bọ̀bọ̀ yìí ò ń ṣèyàn gidi, ká wá gbà wípé kidnapper ni, jẹ́ ká tún wá gbà wípé ritualist ni, àbọ̀ pàyà ẹ̀ rí. Now ó ti ṣiṣẹ́, ṣé wò fẹ́ jèrè iṣẹ́ ni? Ọlọ́run wá gbé ẹ, ó fún ẹ ní second chance láti jẹ èrè iṣẹ́ onírọ́. Ah, ogun ayé ẹ lágbára, ọ̀rẹ́ mi. Ogun ayé ẹ tó ń bẹ fa ìkòfẹ́ kó ṣe rere. Ìwọ àwọn ẹ̀dá ní because I am hungry right now.
Bẹ́ẹ̀ni Sáwọn àti ológun, ṣebí mi ni mo lógun? Is it your ogun? Is it your ogun ìdílé? It is mine and let it be so. Sórí lórí ọ̀rẹ́ Adéjàre, ọ̀rọ̀ èmi àti ẹ ti di ọ̀sán àti òru tí ò gbọ́dọ̀ pàdé láyé láyé. Sórí Adéjàre, torí àtòun àtìyá ẹ̀, ó yẹ kó ti pa wọ́n tipẹ́ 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 tipẹ́. Ó yẹ kí n ti rán àwọn èèyàn sí wọn kó sì bá mi pa wọ́n tipẹ́ tipẹ́ tipẹ́. Ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run mà dá o. Tí ò bá ṣe pé pásítọ̀ ni bàbá mi, Kó tó di pé kínní nǹkan tí máa ṣe fún wọn láyé wọn, wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Adéjàre fẹ́ fi mí ṣẹ̀sín. Kí ni mo ń sọ yìí? Ó tiẹ̀ ti fi mí ṣẹ̀sín. 5 days to our wedding.
Oh, see, Araoluwa, I've had enough of this relationship. Eh? A lè continue mọ́. Ah, ẹgbẹ́ yẹn lẹ yẹ wọ́tọ̀ now.
Stop it. Tó bá yẹ pé òun ṣeré ni, just stop it. Báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀ bíi ti báwo? Does it look like I'm playing? Does it look like I'm joking? No. How am I sounding? Am I sounding like I'm joking? Does this look like a joke to you? Or a play to you?
Calm down. Tí wedding kù ọjọ́ mélòó, kí ló fẹ́ káwọn èèyàn sọ?
Jọ, kí ló fẹ́ káwọn èèyàn sọ ń pa tèmi? Kí ló fẹ́ káwọn èèyàn máa sọ pé mo fẹ́ gbé ẹgbẹ́ ìyá mi sílé? Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ káwọn èèyàn máa sọ pé mò ń date ẹgbẹ́ ìyá mi? No, báwo ló ṣe máa dènà ìwọ náà fi rẹ̀ sí? No, no, let's turn the table around. Kó jẹ́ pé imagine pé wọ́n ló bí mi, ìwọ ló bí mi, kó kí irú mi bí mo ṣe wà, kí n wá mú irú ẹ̀ wá sílé gẹ́gẹ́ bí ìyàwó, kí n gbé ẹgbẹ́ ìyá mi, kí n gbé wá sílé pé ìyàwó mi rèé o. How would you take it? No, báwo ló ṣe máa take it now? Nǹkan tó ń ṣe yóò ṣe kíní now.
Tí wáyé pé mo ṣe ni.
Ara Olúwa ní kí nìkan tí mo ti sọ, ó bàjẹ́ dídàrú, ó bàjẹ́, ó bàjẹ́. Ẹ wo àǹtí àrà, ṣe rí àǹtí àlọ́, ó bàjẹ́ sẹ́, ó bàjẹ́. Ó tún sọ pé àǹtí mọ́mí ara, mọ́mí ara Olúwa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wò pé ilẹ̀ bí mi lọ́mọ, ṣé máa dá kí n wá mú irú ẹgbẹ́ yín, kí n mú wá bá yín lẹ́gbàá pé àpé mo ti níyàwó tí mo fẹ́ fẹ́? Má ṣe bẹ́ẹ̀ yìí, ẹ̀yin náà ẹ ṣàánú.
Ẹ ohun nǹkan mi ìjọ ẹ lọ púpọ̀ mú kan lára ní ṣé
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ jù mí lọ jàre, àẹ́ tó bí mi lọ́mọ.
Mélòó ni mo gbà lọ́wọ́ ẹ? Ṣé nígbà tá a bẹ̀rẹ̀ kínní, ó mọ̀ from day one pé mo ju ẹ lọ? Ó mọ̀ náà.
Rárá, ẹ wo, ṣe nígbà tá a bẹ̀rẹ̀ mí tẹ̀ mo bó tẹ̀ ṣe ṣẹlẹ̀ gan. Báwo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbà tá a kọ́kọ́ pàdé gan, aṣọ wo lẹ wọ̀? Ṣé ìrọ̀ aṣọ báyìí lẹ́wọ̀n àbí ẹ̀dá àbí ọmọdé? Torí kò tiẹ̀ yé mi àti pé náà èmi gan, then I was going through a lot. Ṣé tó ń go through a lot tí ò mọ nǹkan tó ń ṣe, ṣó máa mọ nǹkan tó ń rí ni? Mi mọ nǹkan tí mò ń rí gbà ẹ nì lójú ara mi gbà bí bàtọ́ ẹ pé ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tútù ni mò ń rí, mi mọ̀ pé ìyá arúgbó tẹ́jẹ̀ wọn ti gbóná ni mò ń tẹ̀lé. Èyí náà, ẹ fọ̀rọ̀ ṣírò ara yín wò. Ẹ àbíamọ ni yín náà, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ẹ dàbí pé ẹ má kí n disrespect yín o, ẹ má kí n disrespect yín, má disrespect yín o, má yọ ẹ̀yẹn kúrò, má dá padà sí o. Kí nìkan tó ṣẹlẹ̀ náà? Àrà Olúwa, kí mo ní kí ni yóò lè work.
Adéjàre, ó láti work ni.
Mo ní kò lè work.
Mo ló máa work.
Kò lè work.
Kí ni ò lè work?
Kò lè work.
Kò lè work ló sọ yẹn.
Mọ́mì.
Ẹ Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ra mà. Mọ́mì, èmi ni.
Mo rí yín.
Ṣé iná tún lọ mà fún mi?
Ah, ṣé mọ̀ pé gbàǹtara yín ni? Arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ oyè, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dàgbà.
Mi ọmọ kékeré ni mi, mú kan lára ni.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ah, ní nítorí pé tá a bá da ọjọ́ orí èmi pẹ̀lú yín sílẹ̀, change kékeré ni màá gbà lọ́wọ́ yín. Díẹ̀ ni mo fi jù yín lọ.
Màmí, ẹ tiẹ̀ má dànù, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ìgbà tẹ̀ wà níbi primary six, àwọn máa wà ní primary four ni. Wọ́n tún fẹ́ kí n máa lo o, àbí primary four lẹ máa wà nígbà tí mọ́mí wà ní primary six?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n jù yín lọ bẹ́ẹ̀ yẹn?
Á dà fún ẹ. Tó tọ́ ni bó ṣe rí ló sọ yẹn. Kẹ bá tí bá máa jù yín lọ díẹ̀ ni. Ẹ̀yin náà wò, ẹ̀yin náà wò ní tilẹ̀ tọ́lọ́hún. Kírú ọmọ yìí kó múrú yín wálé, kó jẹ́yìn lẹ bí, kó wá múrú yín, kó mú ẹni tó rí bíi tiyín báyìí, kó mú wálé, kó lòun fẹ́fẹ́ yà wò. Ojú wo lẹ máa fi wò ó?
Mo sì lè bímọ mà.
Ah, níbo? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ jẹ́ má tanra yín. Ah, ẹ téèyàn bá ń wọ tírú yín bá ń ṣe ń sọ pé òun wọ ọmọ ọlọ́màjò wọ ọmọ oníjígà. Ó tọ́ ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ rí, ẹ wò ó. Mo dúpẹ́, mo appreciate yín o. Èèyàn ni yín o, èèyàn ni yín. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Ẹ wá ọkọ tiyín síwájú, ẹ jẹ́ kóun náà wáyàwó tiẹ̀ síwájú. Ọlọ́run á bá mi pèsè ọkọ rẹ̀ alálùbáríkà fún yín.
Sister Olúwa, thank you so much, ma. God bless you. Ẹni táwọn nu. Ibi àárọ̀, ibi ọ̀sán, ibi alẹ́ òní pa yín.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe múnú wá dùn, Ọlọ́run á múnú yín dùn kalẹ̀.
Àmín.
Ẹ ṣé gan. Ẹ ṣé, owó ni wọ̀nyí. Ẹ ṣé gan ma. God bless you, ma.
Kò tọ́pẹ́, you welcome, sis. You welcome. Ara Olúwa, ma, ọkọ mi.
Sórí gbogbo ìgbà tó bá ṣáà ti rántí mi, ìwọ ṣáà máa ṣàmì. Torí ojoojúmọ́ ni màá fi máa ra òjò àdúrà fún ẹ o. O ṣe tó tó báyìí fún mi. Láì mẹyẹ tó sú mi. Ah! Ẹ wo, ìyà èèyàn ò ní jẹ ẹ́.
Àmín.
Tó bá ń pe ẹyọ èèyàn kan ṣoṣo, igba èèyàn ló máa dìde fún ẹ.
Àmín, àmín.
Owó ò ní wọ́n ẹ.
Àmín.
Ohun rere ò ní wọ́n ẹ.
Àmín.
Àlàáfíà ara ò ní wọ́n ẹ.
Àmín.
Wo wàá máa gbénú owó mowó ni Ọlọ́run á fowó ṣìkẹ́ ẹ̀.
Àmín.
Á fowó sọ̀rẹ́ ẹ̀.
Àmín.
O ò ní mòsì.
Àmín.
O ò ní jẹgun kan yẹn ràn.
Àmín.
O ò ní lu àkísà kan yẹn aṣọ.
Àmín.
O ò ní sun búkà kan yìí lé.
Àmín.
Ọlọ́run á tún bá mi kọ́lé ayọ̀ fún ẹ.
Àmín.
Bó o ṣe wò mí sùsù tó dùn mí inú, Ọlọ́run á dùn ẹ́ lójú bẹ́ẹ̀.
Àmín.
Ọkọ mi, ó ṣe, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ mà.
Mo mọ̀ ọ́ lóore o.
Kò tọ́pẹ́ mà.
Mo ṣe.
Yes ma. Mummy, a kì í dúpẹ́ ara ẹni. Ẹ wo nǹkan kékeré tí mo ṣe fún yín, mo ṣe é torí pé ó wù mí láti ṣòre fún Ọlọ́run. So ẹ jẹ́ ká gbà pé ẹ ṣáà jẹ́ ká gbà bẹ́ẹ̀. But mo fẹ́ kẹ́ ẹ manage me by for now títí tí màá fi parí site tí mo fẹ́ kẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ ni.
So you still have another plan?
Of course.
Aside being
Of course, you can't be here forever now.
Oh,
It's just, yeah.
Ara Olúwa.
God bless you. God bless you.
Jẹ́ kúnlẹ̀ fọlọ́ lọ́rọ̀. Kí ni nǹkan náà? Kí ni tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Kí ni nǹkan tá ẹ ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Bá ti ṣe làwí ẹnìkan yàn ẹ lódì. Nǹkan tí ò lè ṣe é ṣe. Bẹ́ẹ̀ ni, ó better ká tètè táyé yanjú ẹ̀ báyìí. Ah, kí ló dé gan? Èèyàn wá ń dákẹ́ kó dákẹ́ kú ni? Àbẹ́yàn ń dákẹ́ kí tara ẹ̀ bá dákẹ́? Àbí kí n lajú mi kalẹ̀ kí tàlùbọ́ kó wọ̀? Ah, kí n lajú mi kalẹ̀ kọ́ ọmọ mi gbárùgbó ọjọ́ wálé, àdàgbà má pàròyè, kí n dẹ̀ ló gbéyàwó wálé. Ah, àìdúpẹ́ ara ẹni o. A kì í dúpẹ́ ara ẹni rárá rárá ni, ẹ ṣé gan ni. Ẹ wo mọ́mì, tó bá dọjọ́ wedding tẹ bá pè wá àwa, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun. Kí ni? Ẹ́? Kí ni ò dá ń bẹ̀? Kí n lajú mi kalẹ̀ kí n jẹ́ ogbárúgbó ọjọ́? Àbí kí ni tó ń try láti sọ fún mi? Ẹ ṣó fẹ́ gbọ́? Látòní lọ, ìwọ àti ẹ ti dọ̀sán àtòru o, tẹ́ ẹ gbọ́dọ̀ rìnnà pàdé. Sórí SIM card ẹ báyìí, kàn dànù, kó kàn yányán bẹ́ẹ̀ ni, kó dẹ̀ lọ ra SIM mi tẹ́ ẹ fi lè tún. Má jẹ́ ó pé ẹ̀wọ̀ náà máa pé o. Kò sí nǹkan kan tó gbọ́dọ̀ dà yín pọ̀ mọ́ bó ṣe wà yẹn o.
Màámi, ẹ wò, mo kàn lọ, gbogbo ẹ̀mí mi gbogbo kí ni mo kàn ní kí n máa follow lines yẹn.
Ẹ ìwọ máa follow mi bó ṣe ń follow mi yẹn. Ìwọ má panic, ọmọ àṣẹ ló ń panic, kí ni problem ẹ? Á follow ẹ bí wo n tí n bá ṣáà ti ní kó ṣe, ìwọ máa ṣe, wàá rí i pé kò ṣe wù, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Bọ̀ màmí, kí ni nǹkan tó wà ń di ẹ̀ gangan tẹ́ ṣe sọ pé àti dọ̀sán àtòrò pé mi gbọ́dọ̀ fẹ́, mi gbọ́dọ̀ fẹ́? Ẹ jẹ́ mọ̀ nǹkan tó wà ń di ẹ̀.
Kò sí reason kankan ju pójú ẹ lọ. Ẹni fárúgbó kan ìní ó ra pósí. Ẹni tó fárúgbó kan ìní ó sì kú wò ń sá. Igi mú, ó jìnnà sórí gbọ̀nàgbọ̀nà ni. Ṣó ti gbọ́? Kò jù bẹ́ẹ̀ lọ.
Somebody tó yẹ pé ó mọ kíní from day one, from the day we started, and we dated for almost 4 years. Kó mọ̀ kí mo jọ òun lọ́ngbà yẹn. Àti wọn àtòun àtìyá ẹ̀, wọ́n ń gba owó lọ́wọ́ mi. Mo ra ilé fún wọn. Adéjàre ò ní passport. Passport tó máa kọ́kọ́ ní láyé ẹ̀, èmi ni mo ṣe fún un. Ó lọ sí ìlú òyìnbó alákọ̀ọ́kọ́. Ó lọ sí ìlú òyìnbó ẹlẹ́ẹ̀kejì. Ó lọ sí ìlú òyìnbó ẹlẹ́ẹ̀kẹta. Gbogbo nǹkan tó rà láti ìlú òyìnbó, pass visa tó ṣe, owó ticket, hotel tó dé sí, I did every freaking thing for him. Ó wá ní kémi bá ṣe. Aláìmoore ládéjàre, ọ̀dàlẹ̀ dẹ̀ ni. Nǹkan tí ojú ọ̀dàlẹ̀ bá rí, òun lójú Adéjàre máa rí. Jẹ́ kí n wá sọ kankan fún ẹ. Àdúrà ẹyọ kan péré ni mo ní fún ẹ. Sórí nǹkan tí ojú mi rí lọ́rọ̀ Adéjàre, Ọlọ́run á jẹ́ kójú ẹ rí.
Kí ló dé tẹ́ dá kúrò sáyé ẹni tó fẹ́ yín?
Lórí ọ̀rọ̀ Adéjàre, mo ti di afọ́jú. Màá fọ́ anything. As in, màá fọ́ anything. Good day.
Ẹ ò rántí ìgbà tẹ́jọ́ bẹ̀rẹ̀. She's do anything for you to make you happy. She's believing you. That is why I do everything for you.
Ọ̀bẹ kí ọmọ lọ́wọ́. A sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe gan báyìí?
I don't even know.
I don't even know because bára Olúwa ṣe rí mi báyìí, the next thing, ó bínú jáde ni.
Tó bá jẹ́ yín, kí lè máa ṣe? Ṣebí wọ́n ní kéèyàn kọ́kọ́ finá jó rẹ̀ báyìí kó tó fi jọ ẹni lẹ́nu, kó lè mọ bó ṣe ń rí.
But at least àti ẹ̀ dúró bá mi sọ̀rọ̀.
Kí ni nǹkan tí ò bàbá yín dúró sọ gangan? Ṣé kó bẹ̀ yín ni àbí kó bẹ̀rẹ̀ sí ní pariwo léyìn lórí lẹ́nu iṣẹ́?
Ṣebí iṣẹ́ ló wá wá sọ́dọ̀ mi. Àti ẹ̀ dúró á bá mi sọ̀rọ̀. Má lè fún níṣẹ́, in fact, mo tún lè fún ní better iṣẹ́ ju lè tó wá wá sọ́dọ̀ mi lọ láti fi ẹ̀mí ìmoore hàn.
Ṣé mo nǹkan tí máa sọ fún yín? Á better kẹ́ wá àǹtí yẹn lọ, kẹ́ bẹ̀ wọ́n. Ẹni iṣẹ́ tó bá dẹ̀ fẹ́ ní company yẹn, òun ni kẹ́ fún wọn, torí tí ò bá sàǹtí yẹn ni kò lè sí ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó ìlọ́jọ́ ẹni.
Bó mo fẹ́ wá sí?
Bí tó bá rí ni kẹ́ wá wọn sí o. Ẹ kí ni? Ẹ wá bẹ ṣe máa rí wọn.
Inú ni mò ń sọ pé mi ò tiẹ̀ mọ ibi tí mo fẹ́ wá sí. Tí n bá tún sọ pé kí n pe nọ́mbà ẹ̀, SIM tí mo ní nọ́mbà ẹ̀ lórí ẹ̀, mo ti kàn dànù.
Ibi tẹ́ bá rí ni kẹ́ wá wọn sí. Torí àwárí báyìí, òun lobìnrin wá nǹkan ọbẹ̀.
Ṣúrú ti paríra òun lájà. Ẹ ò rántí ibi tẹ́ ti bọ̀ wá mọ́.
Àǹtí, ẹ wo ẹjọ́ mi ìfẹ́ jẹ́ kẹ́ ẹ ro tẹnì kankan. Tí tèmi ní kẹ́ ẹ wò ó. Ṣé rí ẹni tó bá fúrúgbìn, òun ló gbọ́dọ̀ jèrè ẹ̀. So ẹ ti fúrúgbìn, ẹ gbọ́dọ̀ jèrè ẹ̀. Ṣé rí company yẹn? Ẹ̀yin ẹ kàn sọ fún mi pé position tẹ́ fẹ́ ni. Wọn ò bí ẹ̀gbọ́n mi dá, ó ti ṣe é ṣe.
Àǹtí, ẹ ṣé gan, ọ̀rọ̀ yín dẹ̀ yé mi, mo dẹ̀ dúpẹ́ fún yín gan. Àmọ́ ní ti tèmi, mo ti pinnu lọ́kàn mi pé mi ì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Adéjàre. Mi ì fẹ́ bá ṣe nǹkan kan mọ́.
Àǹtí Àròlúwa, ẹ wò, èmi gan ò sọ pé kí ẹ ní nǹkan kan bá wọn ṣe mọ́. Mi ì sọ pé dandan dandan ni kẹ́ fẹ́ ra yín. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ ní working relationship ni. Ẹ wò, any position, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé CV, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. In fact, kẹ́ ẹ sọ pé CEO company yẹn lẹ fẹ́ jẹ. Kémi kàn délé kí n kàn sọ fẹ́ gbọ́n mi ni pé ó yá, nǹkan tó fẹ́ lélẹ̀, wọ́n máa ṣe fún yín.
Àǹtí, àǹtí, ẹ̀wẹ́ má làágùn jìnnà. Mo ti ṣe pinnu mi, I've made up my mind. Ẹ wo àǹtí, ẹnikẹ́ni tó bá bẹ̀ mí lórí ọ̀rọ̀ Adéjàre, ẹnikẹ́ni ni mo sọ o, tó bá bẹ̀ mí lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ wàá fọmọ ẹ̀ di o.
Má.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n máa bọ́ bàtọ̀ fọ̀ báyìí sẹ́nu ọ̀nà lónítọ̀hún ni. Ẹ wò, Adéjàre tẹ̀dẹ̀ rí yẹn, tó bá kù díẹ̀ kó ní ọjọ́ ẹ̀yẹ, ẹ wò, òun náà máa ṣẹ̀sín tiẹ̀ o. Ẹ mú ẹ̀sìn àwọ̀rò, á ṣí ẹ̀sìn tó jẹ́ wípé kẹ́dẹ̀ máa wò ṣẹ́rí Adéjàre tẹ̀rí yẹn, ẹ̀san máa ké lórí ẹ̀. Nísìnyí ó rò pé òun ń gbádùn àbí ní ìgbà tí ìdájọ́ Ọlọ́run bá dé, ẹ wò, àwọn tí ò mọ̀ rí bá a máa bá sunkún, a máa bá káàánú ní nǹkan tó Ọlọ́run máa ṣe fún. Èmi ṣáà ti gbà fọlọ́run. Ìyẹn má ṣe yọnu tí ẹ̀yin kọ́ lẹ ṣe mi.
Ìṣùpá dídá ẹ̀rí
Yes, ma'am.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ènìyàn ẹ dájú.
Ẹ rọra o.
Yes, ma.
Dájú o. Ìfẹ́ òótọ́ lẹ fi sí ọgbẹ́ ọkàn o. Ìfẹ́ òótọ́.
Ẹ̀gbọ́n mi, kí ni nǹkan tẹ́ ṣe fún àǹtí Àrà Olúwa apart from pé ẹ break up pẹ̀lú wọn?
What do you mean? Are you okay? No, ṣé bó ṣe kó kí mi kúlé nìyẹn?
Ah, ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ẹkú lé àtẹ̀káàbọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà. Nǹkan tẹ́ bá ṣe fún àǹtí yẹn gangan gangan, òun ni kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńsìn.
Dúró. Ṣé ọ̀dọ̀ Àrà Olúwa ló ti ń bọ̀?
Bẹ́ẹ̀ ni.
O lọ sọ́dọ̀ Àrà Olúwa.
Mo lọ.
O lọ sí ọ̀dọ̀ wádé wa ń bá mi jà. Jọ má bínú o.
Ìgbà tó sọ pé ó lọ sọ́dọ̀ àrà Olúwa yẹn, kí ló sọ pé mo ṣe fóun?
Ẹ wọn ò sọ nǹkan tẹ́ ṣe ní pàtó, but according to bó ṣe bá mi sọ̀rọ̀, I think there's more to it. There's more to the breaking up.
There is more to the breaking up.
Yes.
And maybe you should go back to her and ask her pé kí ni nǹkan tí mo ṣe fún un tó ṣe ń wà bẹ́ẹ̀ yẹn, because I don't understand. Tó dẹ̀ wọlé, tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, ẹ̀gbọ́n mi, àánú yóò ṣe mí, àánú yóò ṣe mí rárá, torí àdúró èpè tí àǹtí yẹn gbé yín re, kẹ́ ló kọ̀ọ̀kan 1 million àti ọṣẹ 100 million, wàláì kò lè wẹ̀. Kó wá gbé yín lọ sínú àgbá mi, kó bẹ̀rẹ̀ sí ní wẹ orí yín báyìí, èpè yín ò lè kúrò lórí.
Irọ́ ni, bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, abẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi. Ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé gangan? Ah, kí ni nǹkan tó dé? Ah, mo ní kí n help ẹ, ó ní pé kí n má help òun. Ah, ṣé kí n para mi fún ni? Ẹ ṣé kí n para mi fún ni? Lẹ́sùn pé adéètì àdéètì mọ́, a dẹ̀ tún pàdé, ká help ẹ nìyẹn, ó ní ká má help ẹ. Ṣé kí n wá para mi fún ni? Ṣé ìgbà tí bá tó para mi fún lọ́kàn àtó balẹ̀? Ah, please.
Better kẹ́ lọ bẹ̀rẹ̀ fasting.
Excuse me.
Kó má jẹ́ pé máa padà para yín fún wọn.
Do I look like I care?
Àìmọ̀nà èrò ló ń jẹ́ kó sọnù ṣáájú. Ọ̀rẹ́ mi, ṣáà má bínú sí mi. Mo ti mẹ̀bi mi lẹ́bi.
Mi ì bínú sí ẹ. Tí n bá bínú sí ẹ, mi ní wá bíbá ilé mi. Ṣé mi ṣáà mo fẹsẹ̀ ara mi wá sọ́dọ̀ ẹ̀? Àti wípé tèmi náà ló ń ṣe, so mo understand. I'm not angry.
Thank you for your understanding. Mo dúpẹ́ pé o mọ̀ pé ìjà iná ni mò ń gbé. Tó bá dáa fún ẹ, ó máa dáa fún mi.
I know.
Now, back to you. Ṣé o rò pé ọ̀rọ̀ yìí ká fi tọ̀ àwọn onímọ̀ lọ kó lè tọ́ wa sọ́nà?
Àwọn onímọ̀. Well, kò sí nǹkan tó bad nínú pé kí wọ́n fi ọ̀rọ̀ tọ̀ àwọn onímọ̀ lọ, but gẹ́gẹ́ bí ọ̀nà ṣe mọ̀ wípé èmi ò mọ̀bì kankan, bí ṣe ró ni mo ṣe ró yìí. Ṣó ti yẹ, àǹtá bá ti wàá fẹ́ lọ náà, á jẹ́ ibi tó ti ń ṣàdúrà nìkan, as in àdúrà nìkan.
Ẹ ṣé mo fẹ́ mú ẹ lọ bí tó ti ń ṣẹbọ ni? Ìwọ náà mọ̀ rẹ pé mi ń ṣe tójúbọlé tójúbọlé. Èmi náà mọ èrò, àmọ́ mo mọ ẹnìkan. Mo mọ àáfàá Arárọ̀mí tí wọ́n ń gba àdúrà tọ́lọ́run dẹ̀ ń gbọ́. Ají fi Quran ṣẹ́gun.
Màámi, Àìdá ò lórúkọ méjì. Àìdá làìdá ń jẹ́. Báwo ni ẹ̀gbọ́n mi ṣe máa ṣe àdúrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún àǹtí yẹn? Wọ́n pàdé, wọn ò dẹ̀ lè help wọn. Why?
Jọ̀ọ́ o, irú ìrànlọ́wọ́ wo ló fẹ́ kó ṣe fún un? Ẹ mò ń bi ẹnì, ṣé kán tún jọ máa fẹ́ra wọn padà ni àbí kán máa ṣọ̀rẹ́?
Màámi, ta ló ń sọ pé kán fẹ́ra wọn àbí kán ṣọ̀rẹ́? Ní àdúrú gudugudu méje tí àǹtí yẹn ṣe fún ìdílé yìí, tẹ́gbọ́n mi bá ṣe yàyà mẹ́fà fún wọn, kò pọ̀ jù náà.
Kò burú. Wo sórí ní tèmi ṣáà kàn fẹ́ sọ fún ẹ. Ṣó mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣó mọ̀ pé kò sí ìtòkàn ẹ̀ ń bẹ̀? Ṣó mọ̀ pé kò kàn ẹ́ rárá rárá ni? Ìwọ ni kó má tójú bọ nǹkan tí ó kàn ẹ́ o. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tán fẹ́ra wọn mọ́, wọ́n ń jà lẹ́ẹ̀kejì, ó ṣe kàn ẹ́.
Màámi, tó bá jẹ́ ará àta ló sọ nǹkan tẹ́ sọ yìí ni, kò ní pọ̀ jù fún mi láti sọ pé ẹnìyàn aláìmoore ni.
Ẹ́? Ó ti sọ.
Màámi, inú ẹ rò, ẹ rò dáadáa, ẹ rò àtẹ̀yìnwá, ẹ rò ìgbà tó jẹ́ pé ibi tá à ń gbé tẹ́lẹ̀, tójò bá ń rọ̀ báyìí, a máa ń fi ọwọ́ bá a máa fi ń gbèjò ni. Tó jẹ́ pé tójò bá wọlé báyìí, a máa ń fi ike la máa fi ń gbọ́ omi.
Ó di méjì.
Ẹni tó yọ wá kúrò ń bẹ̀ nìyẹn. Ẹ wá wo ibi tó fi yín sí. Ẹ wo irú life tó fún ẹ̀gbọ́n mi. Èmi lèmi wá di ẹni tó ń lo bone straight. Màámi, gbogbo ilé ò yẹ kẹ́ ẹ rò. Ẹ rò gbàtẹ́ sick tí ò séèyàn kankan. Gbogbo àwọn ẹbí yín àtàwọn ètò lówó lọ́wọ́ pátá la pè. Kò séèyàn kankan tó wù wá lẹ́ẹ̀mejì. Àǹtí yìí nìkan la rí níwọ̀nba oṣù mélòó kan tí àwọn àtẹ̀gbọ́n mi fi fẹ́ra wọn. Ẹ wo bó ṣe turn lives wa around. Ṣẹ́yìn ló tún wáyé kẹ́gbọ́n mi máa wu irú ìwà bẹ́ẹ̀ yẹn, kẹ́sí wọ́n máa back wọn up? Kò yẹ kó jẹ́ ìmàmì.
Ó ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Dí òfagúnwà ọdún tán, gbogbo ìtàn tí mi mọ̀ pálé mi lórí, bẹ̀rẹ̀ sí pìtàn lé mi lórí. Ó tọ́jú mi ńgbà mo sick, fine.
Ó ṣí ṣọ́ọ̀pù fún mi, mò ń tajà. Ó ralé fún wa, à ń gbélé. Jọ, ṣé torí yẹn? Mo ń sọ fún ẹ, má dá sí nǹkan tí ó kàn ẹ́ o. Torí gbogbo ohun tó ṣe, ayé ẹyọ fún ló ṣe, mi fọ́ọ̀sì ẹ̀ ṣe o. Ẹ bẹ́ẹ̀ ni, kò sí tí mo fọ́ọ̀sì ẹ̀ ṣe nú ẹ, ayé ẹyọ ló ṣe. Ìgbà tó dẹ̀ tí wàá ṣe fún mi yẹn, kó ṣoore fún mi, kó dẹ̀ lóṣòtì. Àbí kí ni ìtumọ̀ tó ń sọ yẹn? Ah, ṣọ́ ààrẹ bí mo ṣe ń sọ fún ẹ, má dá sí o, kò kàn ẹ́ o, kò kàn ẹ́ rárá o.
Mami, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún ìbéèrè mi béèrè lọ́wọ́ yín dáadáa.
Mo ń gbọ́.
Tó bá jẹ́ wípé èmi tí mo jẹ́ ọmọ bíbí inú yín, tá a dẹ̀ ju méjì lọ lọ́wọ́ yín, ni mo fẹ́ ọkùnrin kan, kí n wá ṣe gbogbo nǹkan tí àǹtí Àrà ṣe fún ẹ̀gbọ́n mi, kí n wá ṣe fún ẹnìyẹn lọ́sàn-án kan òru kan, kọkùnrin yẹn wá wúrúwà tí ẹ̀gbọ́n mi wù fún àǹtí yẹn fún mi, kí lẹ máa ṣe?
Láyé, o ò lè fẹ́, o ò tiẹ̀ lè fẹ́rù ọkọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ tí mo ṣì wà láyé. Kódà ṣo fẹ́ gbọ́? Kó o fẹ́ kó o gbé ẹrù ẹ sílé ọkọ yẹn, kó o gbé síbẹ̀, kó o ti wà ń bẹ̀, màá bẹ́ẹ̀ gbẹ́rù yẹn kúrò ń bẹ̀. Ṣọ́ra ti wọ o, àtẹ̀gbẹ́ ẹ o, tí n bá ṣì wà láyé tí mi ò tí kú, ẹ lè ṣìyàn. Ẹ wọ ò lè ṣọkọ fẹ́, òun náà dẹ̀ lè ṣìyàwó fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ wọ́n bá mi lọ sílẹ̀kùn ṣọ́ọ̀pù tèmi o, kó o bá mi jókòó bẹ́ẹ̀ kí n fi ṣe tán, màá wá bẹ́ẹ̀.
Mami, tí n bá rántí dáadáa, shop tẹ mention sí yẹn, àǹtí yìí náà ló gbà tó dẹ̀ ra gbogbo ọjà sínú ẹ̀.
Pẹ̀lẹ́ o, di òfagúnwà ọdún tán, lọ sọ́lọ́jà kó lọ rí nǹkan tó rí rí, tàbí kó lọ sílé rédíò Àgídìgbò kó lọ gbẹ́nu sí máìkì.
Dákun, trust no one.
Mo ṣe mọ̀ pé ẹ̀yin gangan ni ẹ̀yin ẹnjìníà ẹ̀gbọ́n mi pẹ̀lú gbogbo ìwà tó ń wù mí.
Má gbára lẹ́nìkan
Èmi ni tó bá jẹ́wọ́ náà bí màá ṣe ẹnjìníà ẹ̀ nìyẹn, aláìmọ̀ tó kàn kò kú lè yí ẹ.
Ọ̀pọ̀ náà ti ṣe eré yìí fún tí wọ́n gbàbẹ́ pokùnso. Ọ̀pọ̀ náà ti ṣe eré yìí fún tí wọ́n padà para
La ilaha illallah Muhammadu Rasulullah Nabi sallallahu alaihi wasallam. Ológo la dá yín.
Bẹ́ẹ̀ni,
Ẹni tó lọ ń ṣàánú wá látọ̀run lọ́lọ́run ṣe yín.
bẹ́ẹ̀ni,
Ìdá tó lọ ń dá yín àbá igi ńlá kan ní tó dá sí wípé gbogbo èèyàn ló fẹ́ débi èso ẹ̀ kó rí nǹkan mú mẹ́.
bẹ́ẹ̀ni, ẹ gbà fà.
Bó lè ṣe wá ṣe kẹlẹ́ran yín padà wá dẹni tí ń jẹ gungun. Bó lẹ ṣe ṣe, bó lẹ ṣe rìn tó fi wá di pé aláṣọ yín padà wá wà kísà.
Kò yé mi.
Ah! Ah! La ilaha illallah Muhammadu Rasul. Ah! Mo fi Ọlọ́run ọba, mo fi àná Muhammad, mo fi búra.
Ẹ wo,
Ògo tá a fún yín látọ̀dọ̀ Ọlọ́run. Ah! Unlimited glory lọ́lọ́run gbé fún yín.
Wọ́n ti sọ fún mi rí. Wọ́n sọ ẹja náà.
Ah!
Wọ́n sọ fún mi.
ṣé tí ẹ rí àfà, lóòótọ́ lẹ sọ o, ẹja náà fún yẹn. Ṣe rí ògo ọ̀rẹ́ mi, ó ga bàzà. Ah! Ògo ẹ̀ tóbi tó jẹ́ wí.
Èwo ló tún jẹ́ gàbàṣà?
Ah! Pé ògo fẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé igi àràbà, ó ga bàzà gan tó jẹ́ wípé ó ń bá pírẹ́sídẹ̀ǹtì ìlú wa ìdù mi.
Ah!
Ah! Ọ̀rẹ́ mi lówó, ayé gbọ́ ọ̀run gan mọ̀ polówó.
Pírẹsidẹ́ǹtì.
Pírẹ́sídẹ̀ǹtì ìlú wa ṣe rí bó tún wá ṣe wà yìí, aláàánú gidi ni o, kálẹ̀ mọ̀ nígbà yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbogbo èyí tí mo ti ń pè yín last week tẹ́ gbé kọ́ yẹn, ẹ̀kan tí bá pè yín wà kẹ́ wà nínú ìhò lẹ̀ ẹ ti gbé kọ́ọ̀lù.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mú làákàyè wá.
Ẹ má bínú.
Ṣé torí owó lèmi fi gbé kọ́ọ̀lù?
Rárá, èmi kàn sọ náà, ẹ má bínú.
Èmi bízì ni. Àkílẹ̀ àdìdá àkà mi kọ́ àwọn tán bá rówó náà máa gbé kọ́ọ̀lù.
Ìyẹn kọ́ ni mo sọ.
Ẹ má bínú, má jẹ́ kán bínú.
Wọn ò lè bínú.
Ẹ ìyá wa jàre, wọ́n bá pírẹsidẹ́ǹtì jẹun. Ẹ ní sí òfò, ẹ ní sí àgbákò.
Àmì Àmìnà
Ó léèyàn kan tẹ́ ẹ ti fẹ́ rí. Èmi ò mọ̀ ń tọ̀ wọ́n tẹ́ ẹ fẹ́ ra yín rí dáadáa. Ṣé ẹ lè rántí ń tọ̀ wọ́n?
gbọ́ra.
Ẹ wo wọn Adéjàre ló ń sọ, ẹ wo àfáà máa ń sọ̀rọ̀ Adéjàre.
Adéjàre, Adéjàre, oníṣoríire, Adéjàre, Adéjàre, èmi àtọ̀rẹ́ mi jà fá díẹ̀ ló kù tó náà máa fi gbòǹgbò ọ̀rẹ́ wa.
Má ṣe pé má ì tí ì ṣe pé fún wọn ọmọ kan tó ṣẹlẹ̀.
Ah! Kí ló dé tí wàhálà yìí sẹ́yìn lẹ ní ṣòro ni, ẹ̀yin lẹ ní ṣòro ni?
Ọ̀rẹ́ mi ni ẹ mara Olúwa ni, ẹ mara Olúwa ni, tẹ bá mọ ìṣòro aká yín lára jù mí lọ, ìṣòro ẹ ká mi lára.
Ẹ wo, ẹ mọ̀ ń tí a ṣe, ẹ dákun, ẹ jẹ́ káwọn máa lọ síta.
Rárá o,
Tí ọba ti ṣe tán, Kẹ́ padà wọlé lórí wàhálà yín pọ̀.
Ẹ má bínú sà.
Ẹ wàá mọ tí mo fẹ́ ṣe fún yín. Mo fọ Ọlọ́run ọba, mo fà ná màmá, mo fi bẹ̀ yín. Tá a fi ṣe tán, ẹ má sọ ha. Tẹ́ ẹ bá sọ ha, yóò dùn mí. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín sìn? I dey respect you. Please, please try to respect me. If you no respect me, I go vex. Ṣé ẹ mọ̀ pé mo ń sọ ọ́ sìn?
Ẹ má
Mo bí mo ṣe rí nù.
Ẹ wo àfa, ọ̀rẹ́ mi ó máa dákẹ́, kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀ Adéjàre mo jẹ́ ká gbẹ́nu kúrò lọ́rọ̀ yìí. Èmi lè fẹ́ mọ́.
À ń sọ̀rọ̀ Adéjàre, ṣé ẹ mọ̀ pé Adéjàre ló múre kónú rẹ̀ yìí tó sọ ọ́ dìbànújẹ́ ni?
Adéjàre!
Adéjàre.
Adéjàre ló tún yí ayé ọ̀rẹ́ mi padà di lára ràdá báyìí. Ah! Ó máa gbà nílùú yìí, èmi àti ẹ̀ á jọ mú nǹkan lẹ̀ níyì Adéjàre náà ṣó lórí burúkú gangan ní bọ̀dọ̀
yìí. Má sọ̀rọ̀.
Àkíní ṣe yín gan, ẹ̀rí yíyí ni, ẹ̀rí yíyí ni. Kí ló dé tí wàhálà yìí dẹ̀ wá pọ̀? Mo tún sọ fún yín pé ẹ̀ ṣe pé ayé ní kí ló dé ń ṣe báyìí.
Ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ká mi lára ni.
Ó lè ẹ̀yin náà má bínú, ẹ fọ́ séètì mi ni. Adéjàre ló lògo yín.
Yé, àfà, ládùúrú nǹkan tí mo ṣe f'Adéjàre àti màmá ẹ̀. Nǹkan tí mo kàn rántí ni pé màmá ẹ̀ pè mí few days to our wedding. Wọ́n ní torí pé àwọn ojú Olúwa fún ọlẹ̀ ọmọ, wọ́n gbé omi kan fún mi, wọ́n lómi àdúrà ni, wọ́n ní kí n máa mú.
Ah, ìyá mi.
Mọ́mì.
Ṣé ò bínú pé mo dá ẹ dúró? Má bínú.
Yes, ma.
Wàá rí i pé èmi àti ẹ sọ̀rọ̀ kan tí mo ní ó wù mí kó ti lóyún kẹ́ tó ṣe wedding. Torí pé ẹ ti ń fẹ́ wedding yìí lójú o, oríṣiríṣi ojú ló dẹ̀ wà, ojúkójú ò ní rí ẹ. Ẹ báwo wà ní ṣé?
A ṣe ń wojú Ọlọ́run ni o.
Èmi mọ̀ pé irú ẹ̀ ò lè má wáyé. Èmi ti jáde sọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí abiyamọ. Nǹkan dẹ̀ fún mi ń bẹ̀rẹ̀. Sórí tó ń wò lọ́wọ́ mi, wàá máa mú. Ọjọ́ 7 ló máa fi mú o. Tó bá ti wá mú, ìwọ àtọkọ ẹ̀, ẹ máa ríra títí tí wàá fi mú tán.
Mo máa ríra.
Agbára Ọlọ́run, ẹ máa jọ láṣepọ̀ ni mò ń sọ. Àjọṣepọ̀ lẹ́jọ́ máa Ṣó ti yé ẹ?
Ó ti yé mi mà. Ó ti yé mi.
Yóò rí bó ṣe yẹ kó rí.
Yes, ma.
Ó mọ̀ pé èèyàn ò gbọ́dọ̀ dákẹ́. Bí èèyàn bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́. Kí tara mi má bàa bá mi dákẹ́, òní mo ṣe jáde sọ̀rọ̀ ara mi.
Ẹ ṣé gan.
Ṣó ti gbọ́ ọkọ mi? Ọlẹ̀ ayọ̀ asọ́nù ẹ̀ o.
Àmín mà.
Ọkùnrin àbíró.
Àmín.
Obìnrin àbíyè.
Àmín mà.
Ọ̀gẹ̀dẹ̀ ń gbọ́dọ̀ yàgàn ọmọ yọyọ ilé aládìí.
Àmín mà.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mà.
Agbára Ọlọ́run.
Ìyá bí mi ti ń ṣọ̀wọ́n, mo dúpẹ́ torí pé ẹ nífẹ̀ẹ́ mi gan ni, ẹ ṣé gan ni. Ẹ ṣé mọ́ mi.
Àìdúpẹ́ ara ẹni. Ọmọ bíi tiẹ̀ náà sọ wọ́n, ọmọ gidi ní ẹ̀. Mi ní wọ́ ẹ̀ tì.
Àmín mà.
Ẹ ṣé ọkọ mi.
Yes, ma.
Mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ma.
O ṣé.
Yes, ma. Ó dàbọ̀ ma.
Ó dà.
Kò ju bí ọjọ́ 2 àbí 3 lọ tí mo bẹ̀rẹ̀ sí ní mú mi yẹn ní mo wàhálà, ìdààmú oríṣiríṣi kò tá à ń ṣe ṣà ń ṣẹlẹ̀. Wọ́n ní kò má sọ̀rọ̀, ṣáyé ń ṣe ẹ́ ni. Ẹ má bínú sá.
Ẹ má bínú, mo ti mọ̀ yín ti pẹ́ o, ṣe bẹ́ẹ̀ lọ́kọ yín.
Wọ́n tiẹ̀ ti jà sá.
A máa jà, a máa jà. Ṣe rí omi tẹ́ ẹ mu yẹn, bẹ́ẹ̀ náà lẹ ti mu wàhálà.
Wọ́n lògùn ọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé n téèyàn ò bá ní, èèyàn á máa fún yàn. Mẹ́bẹ́ mi rẹ̀ mọ̀ wípé ọmọ rẹ̀ ò gbórí ògo wáyé. Kọ́dọ̀ ọmọbìnrin tó sọ pé ó lògo ọmọ rẹ̀ yìí, ọmọ rẹ̀ yálò ní ògo tiẹ̀ ni.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀. Ẹ̀yin náà ló kù tẹ́ lè gbà mí o. Torí ọkùnrin lèmi mọ̀ tí fóbìnrin lówó. Kéèyàn jíǹjíǹjí, kọ́mọkùnrin ó jíǹjíǹjí ayé rẹ̀. Kójójú obìnrin ni ó mọ̀ wò kó tó jẹun, kó tó ṣe nǹkan rẹ̀. Ẹ má jẹ́ ó tààrọ̀ kùtùkùtù ayé gba sòkò tó ń díẹ̀ kó gbé yẹ̀rì lé lọ́wọ́, ẹ gbà mí. Ẹ bá ń ṣọ̀nà bọ́mọ mi náà ó ṣe dolówó tí ó dọlọ́lá.
Ọmọ rí ò lè là kò lè lu. Kí ni tó fi ń ṣeré bí ọmọ ejò yìí? Bọ́mọ rẹ bá pọnmi tà yọ sọ́ọ̀tì. Kódà kò jẹ́ mọ́tò ní ta, ó kó gbèsè ní lọ. Wòmí o, ẹ kó kúrò mílíọ̀nù, ẹ fi bílíọ̀nù dókòwò fún gbogbo ẹ̀ òórùn mọ́ lórí ni. A ní òyìn orí ògo, kò yún orí ọlá. Eré àti wáyé nìkan lọ́sàkọ̀ sáré ọlá. Sẹ́mi ni, sẹ́mi lórí sàdá. Ẹkún tó yẹ kó o sún sí Olódùmarè lọ́rùn, èmi ló wá sún sí lọ́rùn. Sẹ́mi ni.
Bàbá, ẹ gbà mí.
Kí ni?
Ah, Ẹ má jẹ́ ayé mi ó padà, ẹ má jẹ́ ó ti kékeré polúkúrú musu. Àkọ́rí ọlá mi, àkọ́ṣẹ́ igi ayé mi náà nù. Nígbà tí n bá jíǹjìǹjì tí mo sì lajú mi lẹ̀, tọkọ̀ wa ń tojú ọlọ́kọ̀ mi dànù. Ẹ bá ń ṣe Olódùmarè fẹ́ nìkan ṣe jẹ nìkan lọ, mo mọ̀ pé ẹ lè ṣe fún mi, ẹ bá ń ṣe kọ́ ọmọ mi ó dolówó, kó dọlọ́lá, kó là. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, bàbá ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ dákun.
Ọ̀pọ̀ ìlú yóò tọ́lọ́ dákun délẹ̀ díá fún pérégedé tí èyí ojúmọ́ ajé o oníṣọ́ọ̀bù òjì nàmọ́nà yẹn àgbàlagbà tára pòròpòrò ẹ̀yin òrùlá jẹjẹ ló tún fẹ̀ tí fi yálé ẹni wá ajé mọ́ ní èmi mo ṣe bọ́ ànímọ́ rẹ o. Kí ló kọ ọmọ rẹ ná?
Adéjàre ni, Adéjàre ni o.
Ẹ̀yin aláwùrọ̀ ko, ẹ̀yin aláwùrọ̀dò, ẹ̀yin àwíyàrá tẹ́ ìwí tí ń tí ọ̀gbọ́dọ̀ mọ́sẹ̀. Adéjàre o, orí ọlá orí owó afẹ́kọ̀ pàṣẹ́dà kó o lówó lọ́wọ́ bí ọbẹ̀ rẹ́kẹ́. Ìyá yìí gbogbo ẹ̀ dúdú rabidun ni o.
Bàbá ẹ bá ń tàn mọ́lẹ̀ sí i.
Kò sí mọ́lẹ̀ nú ọ̀rọ̀ ọmọ rẹ.
Mo gbé, mo ti dáràn, ẹ gbà mí bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùn àbẹ̀yìn ni, ẹ dákun, ẹ
Ojú ní rojú ṣàánú lóòótọ́.
Ẹ ṣé.
Ọ̀nà àbáyọ kan tèmi ń rò báyìí, bóòtọ́ ọ̀rọ̀ bà ní kúrò lára rẹ.
Kò ní korò, kò ní korò, gbogbo ń tẹ́ bá ní kí n ṣe ni wọ́n ṣe.
Àfẹ́sọ́nà ọmọ rẹ lọ́mọbìnrin tó rò pé ò ní lo ògo ọmọ rẹ tẹ́lẹ̀, gbọ́ mi dáadáa. Ìràwọ̀ mẹ́ta tẹ́dà mú wáyé, mẹ́tẹ̀ẹ̀ta ló pé fọmọbìnrin yìí. Ó yẹ ìràwọ̀ àárọ̀, ó yan tọ̀sán, kódà àlùdálẹ́ ní talẹ́ tó yàn fún. Alára lọmọ yìí o, ó sì gbòrí ògo wáyé. Bóyá láàrin èmi rẹ jágbà lọ́wọ́ alára ká dá fọ́mọ rẹ, kásàrà dídá àdámọ́ rárá lọ́wọ́ kọ́mọ ìrárá àdámọ́. Gbogbo ògo tọmọbìnrin ìgbé wáyé ká gbà pátá ká gbé fọ́mọ rẹ, ọ̀nà kan ṣoṣo tó wà nù.
Ṣéyìn ó ṣe é ṣe?
Kàì má ṣe é ṣe ti jẹ́ mọ̀nà káì.
Bàbá ẹ bá ń ṣe, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ bá ń ṣe, ẹ bá ń ṣe, ẹ bá ń gbàrà, ẹ bá ń gbàrà lọ́wọ́ rẹ, ẹ bá ń gbé fọmọ tèmi, ẹjọ́ mọ̀ mi ọ̀rá rẹ dánlé ayé, ẹ má jẹ́ òjò yá sí ni wáyé. Ẹ dákun, ẹjọ́ rí gbígbẹ tí owó oúnjẹ forí tútù ọmọ tèmi. Ẹ dákun.
Kì í ṣe tó le o, a máa wí fún ni kó tó dání, àgbàjà kádì ni o. Béèyàn bá dáná gbà mí, èèyàn ìmọ̀ bí náà ṣe tó. Bá a bá dáná ọ̀rọ̀ ìtàn, ó lè má mójú ẹni ọ̀dá o. Bá a bá gbàrà lọ́wọ́ alára, táwàdà alára gbà yìí dátàrà dídàdà àdámálára lọ́wọ́, kòròfó lọ́mọbìnrin yìí wà o.
Ṣé bí ọmọ tèmi ò sáà ní sí ń kòrò fún?
Kò sí tí ó sọmọ rẹ àkọ́kọ́ nù tó gbẹ́lẹ̀ kejì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn méjì ti dọ̀sán àtòru o. Wọn à gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pọ̀ mọ́ débi pé wọ́n fẹ́ra wọn lọ́kọ láya o.
Èyí ló kéré jù bàbá, ṣé láti ìyá wọn ká má jọ ṣàṣepọ̀? Ẹ bá ń ṣe.
Ó ti lówó.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń ṣe.
Ọmọ rẹ ti lówó.
Ẹ jórí gbígbẹ tẹ owó oúnjẹ forí tútù ọmọ tèmi, ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Mi ò understand reason tẹ́ ṣe sọ pé kí ara Olúwa má tẹ̀lé mi wá.
A fẹ́ sọ̀rọ̀ ilé wa, òun la alájọbí ṣe lẹ́nu ń bẹ̀jọ̀ rẹ kò rí kò sùn lọ. Ṣé dandan ni tí n bá fẹ́ bọ́ ọmọ mi sọ̀rọ̀ kó tẹ̀lé ẹ wá, kó wá gbọ́n tí mo fẹ́ sọ?
Mami, kò ń ṣe dandan. But èmi kàn feel pé ara Olúwa tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìyàwó mi ni. Láìpẹ́ láì jìnnà, a máa ṣe wedding. Wedding wa is in couple of days. Láàrin ọjọ́ mélòó kan sìn, àti dọkọ àti ìyàwó gangan officially, àti kó wọlé ara wa.
Bóyá èèyàn láyé àtúnwá, torí wedding tó ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, ẹ máa padà cancel ẹ̀ nítorí kò lè ṣeé ṣe. Ẹ bẹ́ẹ̀ ni.
Mami.
Mo ń dáhùn.
Wedding ò lè ṣe ṣe bí ti báwo?
Torí fẹ́ kàn tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ìwọ ló kúkú mú wá tí mo gbà tọwọ́ tẹsẹ̀. Èmi ni mo sì mọ tí mo rí tí mo fi ní kò lè ṣeé ṣe mọ́.
Mami, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, ẹ ti ń dọ̀rọ̀ ẹrú mọ́ mi lójú o.
Ìwọ ni ọmọ ìjì ò dàrú.
Mami, ẹ ti ń dàrú. Ara Olúwa, ara Olúwa tá ti jọ. Ok, mo understand. Ẹ wò báyìí pé bí ọwọ́ ọmọ yẹn gbé pẹ́lú ju tèmi lọ, àbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo ẹ náà tá bá ti marry, gbogbo ẹ náà máa ṣe, I understand. Ó ṣà ní tẹríba, ẹ̀yin náà let they accept in the first place. Ok, Gbogbo àwọn èèyàn tá ti sọ fún pa fẹ́ ṣe party ńkọ́, tá ti dájọ́ party fún, so kí la fẹ́ máa sọ fún ẹni wo la fẹ́ fi sọ fún wọn pé ẹ à ṣe wedding mọ́?
À ń pa ọ̀nà ẹnu dà, ábèlè tà sí ọ̀nà oko. Ẹnu tẹ́ fi sọ fún wọn pé ẹ fẹ́ ṣe náà lẹ́ sọ fún wọn pé ẹ ṣe mọ̀. Gbogbo ń tẹ́ ẹ bá lẹ rà kalẹ̀, èyí tó bá ṣe é tà ń bẹ́ẹ̀ lọ tà, èyí tí ò bá ṣe é tà ẹ fi tọrọ, èyí tí ò bá ṣe é fi tọrọ ẹ kó dànù. Dandan ò sí bẹ́ẹ̀. Sọ mọ̀ pé mi ni mo rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, orí mi ò pé ńgbà yóò ṣe pé ni o, torí mo rí pé n tó igi mú jìnnà sórí n tó fi jù ẹ́ lọ oògùn ò tápá. Èmi mọ tá ń larúgbó ọjọ́
Mami, ẹ mọ gbogbo kí ni ìgbà
àdàgbà má pàròyè.
Mami, ẹ ti bẹ̀rẹ̀ pé ìgbà tí mò ń sọ fún yín pé kọ́kọ́rọ́ kan tó bẹ̀yìn ajá jẹ́ ni pé ó dàgbà jù mí lọ dẹ̀ yín gan lẹ́sọ̀ fún mi pé kò ní túmọ̀, ayé ń ṣerú ẹ̀, kódà láti ayé àwọn kinní kan gan wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe wọ́n pé ṣáìtì àwọn èèyàn bíi mélòó kan tó yẹ pé ìyàwó wọn jù wọ́n lọ tó yẹ pé bọ̀ èèyàn ò lè mọ̀. Nǹkan tẹ́ ẹ sọ fún mi nìyẹn, kó ṣe wá dé sí tẹ́ wá ń sọ fún mi pé mami, ẹ má ṣe bẹ́ẹ̀ náà, ṣó ṣẹ̀yìn ni?
Kò sẹ́mi.
Kí wá ló dé?
N tó dé náà ló mo ti sọ fún ọ. Ẹ lè fẹ́ra yín.
Mami, ṣé mú mi ṣeré ni?
Mo mọ̀, mi ì mú ẹ ṣeré, òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún ẹ. Òun wò pé gbogbo eléyìí òun ló ṣe é, lóòótọ́ òun ló ra lé fún wa, òun ló ṣe gbogbo ohun tó wà ń bẹ̀, òun lọ́lọ́run ló fún wa, sábàbí lásán ni o. Sábàbí lásán lọ́lọ́run fi ṣe, bí ò ṣe ẹlòmíì ò ṣe.
Sábàbí ni.
Tí ò bá ṣe ẹlòmíì á ṣe.
Sábàbí ni ṣọ́ọ̀bù yín tẹ́ ti ń tajà.
Ó ṣe má lọ mí fún un. Bóun ò bá ṣe fún mi ẹlòmíì á ṣe, Ọlọ́run lò fún mi lásìkò yẹn ni. Kò túmọ̀ sí pé dandan dandan mo gbọ́dọ̀ lajú mi kalẹ̀ káyé mi ò sì bàjẹ́ lójú ẹ̀mí mi. Ẹ bẹ́ẹ̀ ni o. Bó ti rí mo sọ fún ọ, kò séèyàn kankan ṣọ́ọ̀pù tó bá ti ṣe tán tó ń lọ tilẹ̀kùn kó bá mi ń ṣọ́ọ̀pù.
Ènìyàn burú o, mo bẹ̀rẹ̀ yán mo sáfáyé o.
Yẹ afa afa ah, mo dárò, mo dárò, Adéjàre balárẹ̀ bá ní kó dáa fún ẹ.
Nẹ́kẹ́ni nẹ́kẹ́ni èdè ìlú wo ẹ má ṣe pè mí o, tẹ́rí tó wà ń bí ẹ láwọn tí Ibrahim nìyẹn tó wà ń bí.
Mi rí wọn.
Kún báyà kúnnù làwọn gbọ́ bí o.
Wọn fẹ́ pé.
Tẹ bá ṣe pé n tó wà láyé sí sọ́ọ̀rọ̀ èpè ló kàn.
Ẹ ti dákẹ́.
Ẹ béèrè pé solution ẹ̀ wọ èpè.
Ẹjọ́ sá kí
Ẹ ṣàdúrà kankan ìgbà èpè lẹ́fẹ́ mọ̀ ṣẹ́.
Kí lọ́nà àbáyọ sá? Wọ́n ní kò dákẹ́. Ẹ má bínú sá.
N tó ṣẹlẹ̀ ni pé ó níbi táwọn lọ tán fi ṣe ń tán ṣe yìí tán fi gbogbo yìí. Àwọn ò wá níbi kankan táwa lè lọ, ọ̀dọ̀ Ọlọ́run nìkan làwọn lọ. Àmọ́ tí mo mọ̀ ni pé lánàjà ata ilá minallah.
Amina. Amina.
Àwọn lánàjà ata ilá ìlàlá.
Amina. Amina.
Kí ni ṣé àdúrà mo ṣe? Kí ni túmọ̀ tí mo sọ? Kí ni túmọ̀ tí mo sọ?
Mo rò pé ìbá wa.
Kí ni yíyí ni? Lórí tí mo kàn kàn àgbákò látara yín báyìí. Àdẹ̀ní ẹ lọ dúró síta, ẹlẹ́ẹ̀dúró síta. Ìyá bòròró ẹ̀ tí ẹ̀dẹ̀ dákẹ́ díẹ̀.
Kò dákẹ́. Àfọ ẹ má bínú, èmi ní kẹ́
Ẹ fọkàn balẹ̀. Tó lọ́lọ́ ló sọ pé ìzà sálágà ìbádìí ànífàání gọrin ìbújú kìí sàmì. Ló àgbákò èèyàn wò bó lè ti ẹ bá mọ̀ ti jọ wá.
Ẹ jẹ́wọ́ fún mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ṣé bí wọ́n sọ pé ẹni tó bá máa sinmi téèyàn bá kú èèyàn kì í farapamọ́ fún un.
Tó ń ṣẹlẹ̀ bíi ti báwo? No, kí nìkan tó fẹ́ kí n sọ? No, I don't understand. Ṣé kí n jẹ́wọ́ pé mi ní problem ẹ̀ ni? Or I'm the cause of her predicament? I don't understand. Ṣé kí n parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni?
Ṣé rí, tó bá jẹ́ ẹ̀yin ni, á better kẹ́ jẹ́wọ́. At least ẹ bá jẹ́wọ́ fún mi tí mo jábúrò yín, tí mo jẹ́jẹ́ yín, mi ìṣáà ní lọ tà yín sex stereo.
Jẹ́wọ́ pé kí ni?
Èmi kàn ń sọ ni pé kẹ́ ẹ jẹ́wọ́ fún mi ká lè mọ bí tá máa nu ẹsẹ̀.
Àní pé kí n jẹ́wọ́ pé kẹ́ ẹ nọ́ọ̀sẹ̀ síbo. Ẹ tẹ́sẹ̀ bá ti gùn jẹ́ ká wọlé. Ẹ because I don't understand tó ṣáà sọ pé kí n jẹ́wọ́, kí n jẹ́wọ́, kí n jẹ́wọ́, kí n jẹ́wọ́ pé kí ni? Kí n jẹ́wọ́ pé ex mi ni? Kí n jẹ́wọ́ pé a date rí a date mọ́? Kí n jẹ́wọ́ pé ìgbà tá a date ó jù mí lọ́mọdé pé mi ò lè farúgbó? Because I don't understand. Kí nìkan tó wà bẹ́ẹ̀ tí mo fẹ́ jẹ́wọ́?
Ṣé mo kàn tó ń ṣe mí láàánú jù fún yín ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Òun ni wípé Tí lady yìí bá lọ fi ẹjọ́ yín sùn àwọn ọ̀tá yín. Ah! Ah!
Kó lọ fi sùn.
Headlines báyìí gbagada gbagada lórúkọ yín máa wà ń bẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀kọ́ tí máa ṣe máa disassociate ara mi pẹ̀lú yín?
Ẹ jẹ́ kó wà ń bẹ gbàgàdà gbàgàdà. No, bí wọ́n bí abọ́káláyé tó dá ilé ọtí ní ex adéètì rí adéètì mọ́ ẹ̀, what's the big deal? Mo kọ́ ẹgbẹ́ mi, àwọn ọkùnrin àtobìnrin, ọ̀rọ̀ wa jọ wọ̀, ọ̀rọ̀ wọn ò dẹ̀ wọ̀ mọ́ nìyẹn. So what's that? Dìbò fẹ́ fẹjọ́ sọ ẹ kó lọ fẹjọ́ sọ̀tà. Tó bá fẹjọ́ sọ̀tà, èmi náà máa fẹjọ́ rẹ, èmi náà máa fẹjọ́ tiẹ̀ náà sun ọ̀tá tiẹ̀ náà. So ọ̀tá àtọ̀tá máa bára wọn jà.
Èmi ṣáà ń sọ fún yín, tí gbogbo ẹ bá jáde sí gbàgede, mo máa disassociate ara mi pẹ̀lú yín.
Ah, ó ń sọ fún Wo, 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 Ọlátẹ́jú mi ò fẹ́ o. Ọlátẹ́jú Ọlátẹ́jú mi ò fẹ́ o.
Mo máa disassociate ara mi pẹ̀lú yín.
Ọlátẹ́jú mi ò fẹ́. Enough of this thing o. Ah, kí ló dé now? Every time wàá kọ́ máa complain, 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 complain. Tó bá wá kọ́ rojọ́ pé ẹ wọ́n break heart ẹ̀, wàá kúrò rojọ́ pé ó ṣe jẹ́ pé ẹjọ́ ọmọ ìlú márùn all the time. Mi ò fẹ́ o. Ah, o tún dé sí, o tún sọ pé ẹ kíní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́ o. I don't like it o. Ah, kíní kan tó ṣẹlẹ̀ gangan? Má dànù bí mi. Ó ní kọ́ gbogbo ẹ̀dájú ẹ̀dá mu.
Ẹ dákun, mò ń bẹ̀rù fáyé. Ẹ dákun, mò ń bẹ̀rù. Ẹ dákun, mò ń bẹ̀rù fáyé. Ṣé rí bí ọ̀rọ̀ tí gbé wọn wá? Ìkà ni wọ́n o. Ìkà ni wọ́n o. Ṣé rí gbẹ̀yìn ayé o? Ìgbà wo, nígbà wo lẹ̀dá máa jáwọ́? Nígbà wo, nígbà wo lẹ̀dá máa jáwọ́? Lẹ̀dá máa jáwọ́ ibi ní ṣíṣe. Tìmtìm kẹ́gbìn dà sínú ọmọ adarí wù. Ìwà kan bá tẹni jẹ́ kọ́ wọ̀wọ́. Ìwà kan bá tẹni jẹ́ kọ́ wọ̀wọ́. Ẹ wo bí ọ̀rọ̀ ni wọ́n wá. Ẹ wá ṣírí ayé o.
Kúrò lọ́nà kí n kọjá.
O ò lè kọjá, àwọ̀ mi ló wà lára ẹ̀.
Àwọ̀ ẹ báwo? Kúrò lọ́nà, jẹ́ máa lọ jẹ́jẹ́ mi.
Àló ò lè lọ, àyàfi tó bá bá mi gbáwọ̀ mi tó wà lára ẹ̀.
Mi ìlú àwọ̀ ẹ̀.
Mi ì ní jẹ́ kúkú lọ, bá mi gbáwọ̀ mi. Bá mi gbáwọ̀ mi. Gbáwọ̀ mi fún mi. Bá gbáwọ̀ mi. Bá gbé.
Ọ̀rẹ́, sórí bó ṣe ń ṣe yìí kò ń ṣe nǹkan tó lè solve situation tó wà nílẹ̀ now. Ká kọ́kọ́ dúpẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ kò pọ̀ jù. One, àwọn staff yẹn wọ́n wà affected. Then the company tá à ń sọ yìí kò ń ṣe ẹyọ̀kan ló ní. Ṣó ti yẹ kò ń ṣe ẹyọ̀kan ló ní? Ṣó lè tó wà nílẹ̀ yẹn, àwọn maintain situation yìí tó wà nílẹ̀ yẹn, ó lè balance dáadáa. Ṣó rí nǹkan tó bá ṣẹlẹ̀, Tí ò bá ti ju ọpẹ́ lọ, yẹn máa dúpẹ́ sí ni o. Yes, now yẹn máa dúpẹ́ sí i. Ẹ̀mí ṣáàṣì wà. Then kò ń ṣe ẹyọ̀kan ló ní o.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ dàbí alágùntàn mẹ́wàá ni. Kò ní fẹ́ kíkan sọnù nínú wọn. Ká tó wá sọ pé mi tó yẹ pé companies mi gan wọn ò tó 10. Ẹ́ eléyìí tó jẹ́ major company ló jó yẹn. Ṣòro àwọn eléyìí tó kù, àfi ọwọ́ mú lásán ni wọ́n.
Thank you. Sórí àfiọwọ́ mú tó sọ yẹn tàbí àfiọwọ́ wà mí yẹn. Sórí, let's assume you have 10 companies and ẹyọ̀kan Ọlọ́run ṣe ẹyọ̀kan bó ṣe fẹ́ ṣe. Sórí nine tó kù yẹn, a máa máa maintain ẹ kó lè gbòòrò sí, as in kó lè pọ̀ sí.
It's like you're not getting it.
Ju ẹyọ̀kan yẹn lọ.
The companies are not even up to 10 or 9. So what up wait. What's this? Hello? Your who is this?
Kí ló dé?
Okay. Thank you. Thank you.
Thank you.
Thank you.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́, kí ló dé?
Ara àwọn àfiọwọ́mú lásán tí mo sọ pé ó ṣẹ́kù. Eléyìí tó wà l'Ábùjá náà sọ pé ó ń jó lọ́wọ́ yẹn.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ní sùúrù, ní sùúrù ṣá, please calm down, sit down, sit down, ní sùúrù, ní sùúrù náà. Ó mọ nǹkan, ní sùúrù náà rẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká mọ outcome nǹkan tó ṣẹlẹ̀. Ṣe bí wọ́n ṣáà sọ pé staff náà jóná mọ́. Ẹ jẹ́ ká ní sùúrù náà jọ.
Màámi, ṣó tán àbí ó tán? Gbogbo nǹkan tó yẹ ká fi sùúrù ká fi jẹ́ dọjọ́ alẹ́, ẹ̀yin dẹ̀ mú ìkánjú tiyín, ẹ fi bà gbogbo ẹ̀ jẹ́. Àná lọ, inú ẹ̀ ní dùn. Ṣé ní ti gbàgbé pé òun náà ń bọ̀ wá dìtàn tó bá dọ̀la ni? Ẹ̀yin ni ẹ ti dẹ̀fọ́, èyí apá ẹ lè gbé, èyí ọ̀rọ̀ ẹ lè sọ. Débi pé èèyàn á tiẹ̀ mọ bí tẹ́ ti ṣe gbogbo eléyìí ká lè gbé yín padà lọ síbẹ̀. Àmọ́ rárá, kí lẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa sọ pa yín tẹ́ bá lọ tán? Kí ni kán sọ pa àwa tẹ́ bá fi sílẹ̀? Àbí sẹ́yìn ò mọ̀ pé ẹ ti fi àná yín, ẹ ti fi bèní jẹ́? Ẹ̀yin náà ẹ wò, a máa lọ títí. Àwọn èèyàn wa máa sọ pé ẹ rí wọn. Àwọn ọmọ tí ìyá wọn ń gbògo lógo nìyẹn. Àwọn ọmọ tí ìyá wọn ń gbàrà lọ́wọ́ alára tó fi ń dára fáwọn ọmọ tiẹ̀ nìyẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ti sá fún mi tán. Tó bá máa sọ, wọ́n ní ọmọ yìí ológun, má má fara kan, má jẹ́ kó gbògo ẹ lọ. Èyí boyfriend gan mi ò ní mọ́. Báwo la ṣe fẹ́ fọkọ? Ẹ̀gbọ́n mi, ẹ ti bà yí ẹ̀ jẹ́. Bó tiẹ̀ jẹ́ pé òun náà ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́. Ká ti sọ pé kò mọ̀ láti ilẹ̀, ìgbà tó wá mọ̀ nǹkan, ó yẹ kó lè bá yín sọ̀rọ̀ pé màámi, èyí tẹ́ ṣe yìí ò dáa, ẹ jẹ́ ká lọ dógò padà fọlọ́gò. Ẹ ti ẹ bẹ̀rù, ẹ rántí ọjọ́ àti sùn, ẹ rántí pé ẹ̀yin náà láwọn ọmọ, ẹ rántí pé tó bá jọ́kùnrin kan ló ṣerú ẹ̀ fún mi, ǹjẹ́ ẹ lè gbà bí? Ṣé béèyàn kan ló bí òun náà? Àbíyàn kankan ló bí àǹtara ni? Àwọn ò níyà. Màmí, ẹ ṣe dáa, ẹ ṣe dáa o. Ibo ni mo mọ̀ tí mo fẹ́ rù yín lọ báyìí? Ẹ kàn dá gbogbo wàhálà lẹ̀ sí èmi lọ́rùn torí I can boldly say it pé èmi nìkan ni same person nínú family yìí. Màá máa gbé yín kiri, màá wá bẹ ṣe máa gbádùn. Hospital appointment lọ́tún lọ́sì, àrí changes. Ẹ̀gbọ́n mi nìyẹn, òun náà kó wàhálà tiẹ̀ dé. Mental health òun wà at stake. Mi mọ nǹkan tó fẹ́ kí n ṣe o. Ẹ̀yin ṣàlẹ́bí mi, mi ò lè ro kúrò yín. Àdúrà ẹyọ kan tí mo kàn máa gbà ni pé k'Ọlọ́run jọ̀ọ́ kó wò wá ṣe nínú àánú ẹ̀, kó fún yín lálàáfíà.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́. Bàbá wa àti Ọlọ́run wa. Àwọn ọmọ yín rìn níwájú yín. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ ṣàmì dáadáa. Olúwa gba àyìn wa.
Àmín.
Gbogbo ogun tí àwọn ọmọ rẹ gbé wá lónìí, ẹ̀mí mímọ́ ṣẹ́ dànù.
Àmín.
Bàbá ṣẹ́ dànù.
Àmín Jésù.
Ó yá ṣẹ́ dànù.
Àmín. Ah ah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ dìde, ẹ jókòó. Ẹ alàgbà.
Yes, sir.
Mọ́mì yín ńkọ́?
Alàgbà, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Èwo tún lọ̀rọ̀ ọmọ mọ́mì nínú nǹkan tó ń ṣẹlẹ̀? I'm talking about myself. Mo ní pé I have a problem, mo dẹ̀ wá síwájú yín pé kí ẹ bá mi wá solution ẹ̀ ń sọ̀rọ̀ pa mi. Ẹ wọ ẹ fẹ́ ọ̀rọ̀ mọ́mì lẹ, ọ̀rọ̀ màmí kọ́ nìkan tó wà lẹ̀, ọ̀rọ̀ tèmi ni kẹ́ bá mi mójútó. Don't talk about my mother for now, please. Ẹ bá mi wá solution sí nǹkan tó ń ṣe mí.
Ní sùúrù, àwọn tó jẹ́ kó béèrè, wọ́n béèrè mọ́mì nǹkan, jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ok, mọ́mì wà.
Ọ̀rọ̀ yìí yé mi. Ó nídìí tí mo fi ń béèrè mọ́mì yín lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, níbo ni mọ́mì yín wà?
Oh, pastor, ó dàpọ̀ ẹ get kan tí mo sọ. Àní pé ṣe rí ibi tọ́rọ̀ dé dúró yìí, tóníkálukú ló ti bá o. Ẹ wò ó, kálukú ló ń rántí tiẹ̀ tó èmi sọ pé wọ́n lè sọ pé tí iná bá ń jóni tó ń jọ́mọ ẹni, tára ẹni là kọ́kọ́ gbọ́. Ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ mi wá solution sí tèmi. Ṣé rí màmí tẹ́ ń béèrè yìí, ẹsẹ̀ káyé ẹsẹ̀ kọrùn náà wà, orí ìdùbúlẹ̀ àìsàn náà wà. So tèmi yìí ó ṣe kókó, àwọn ti bá life wọn débi kan, wọ́n ti dàgbà, but èmi tí mo ṣe jíǹde orí ẹni mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi kẹ́ fọ̀rọ̀ ọ̀rọ̀ màmí lẹ̀, ẹ tẹ ọkọ solve tèmi náà, tó bá tó wá solve tèmi tán, ẹ wá lè máa sọ̀rọ̀ nípa màmí.
Jare, wait. What happened is, let him conclude whatever he wants to say. Please. Ah, please now.
Ẹ̀mí Ọlọ́run ò kì í parọ́. Ah, alàgbà.
Sir.
Èmi àti yín ní láti rìnrìn àjò kan.
Oh, dear. Go again. Èwo tún lọ̀rọ̀ ìrìn àjò báyìí? Ẹ wo, sir, maybe you don't understand what is going on with me. Mi ò ní strength fún any journey bí mo ṣe wà báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé báwo lẹ ṣe máa sọ̀rọ̀ ìrìn àjò nígbà tí mo sọ fún yín pé mo ní problem. Ẹ wo, ẹ kó bá mi wá solution sí nǹkan tó wà ní. Tó bá ti yanjú yẹn tán, then we cannot be talking about journey or something. Ibi lẹ fẹ́ kí n máa travel lọ sí nígbà tí wọ́n bá fẹ́ máa rìnrìn àjò? Ẹ jọ, ṣé tó bá pẹ́ yín náà lẹ wà ní condition mi, ṣé ẹ máa ní strength láti travel?
Jàre, jàre, ah! Alàgbà sọ pé ẹ fẹ́ rìnrìn àjò. Jẹ́ kí wọ́n land let him conclude whatever he wants to say And you wait and let him say whatever he wants to say.
That is what I'm saying.
Ah!
Ó dà, mo ti gbọ́.
Alàgbà.
Sir.
Ìrìn àjò tí a mú mi rí pé a fẹ́ jọ rìn yìí kò kí ń ṣe ìrìn àjò aláǹwọ̀ mọ́tò tàbá ń travel. Ìrìn àjò tẹ̀mí ni mo bá yín sọ.
Ẹ̀mí.
Bẹ́ẹ̀ni. Ẹ wá gbọ́ o, ó di dandan kẹ́ ẹ rin ìrìn àjò yìí torí pé ó ní àkókò, ó dẹ̀ ní ìgbà. Ìrìn àjò yìí ó dẹ̀ pọn dandan nítorí pé ẹ̀ẹ̀kan la máa ń rìn láàrin ọdún kan. Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ rin ìrìn àjò yìí lásìkò tó yẹ kẹ́ ẹ rìn, ogun tó ń ja ọmọ ènìyàn á tún wá le jù tó ń jà yín lọ báyìí.
Alàgbà, ẹ má ẹ̀kọ́ ogun ètò le jù báyìí lọ. Ẹ wo ìrìn àjò àbí ṣe bí tẹ́lẹ̀mídé ni máa rìn. Máa rìn, bá mi sọ fún wọn, máa rìn.
Alàgbà, ṣe rí nǹkan tó wà nílẹ̀ ìbáyìí, kò sí ìrìn àjò tá a lè rìn. Tó bá jẹ́ tẹlẹ́mìdé ni, ẹ jẹ́ ká rìn. Ẹ jọ̀ọ́, ẹ ṣe gan ni.
Jọ̀ọ́, máa rìn, máa rìn alàgbà. Ṣé bí kò ọ̀rọ̀ ayé mi ti ní solution ni? Máa rìn alàgbà, ẹ ṣàánú mi.
Ìrìn àjò tá a máa rìn, Màá fún yín ní ìmọ́lẹ̀ kan ṣoṣo.
Yes, sir. Okay.
Ìmọ́lẹ̀ yìí òun la lò láti fi ṣe àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe. Nínú ìrìn àjò yìí, ẹ wẹ ìwẹ̀ odò. Ṣé ń gbọ́ mi yé?
Yes, sir.
Iṣẹ́ tẹ́ máa wá ṣe last, inú yàrá yín lẹ gbọ́dọ̀ ti ṣe. Ẹ pa gbogbo iná inú ilé pátápátá. Léyìí tó já sí wípé ìmọ́lẹ̀ yìí lẹ máa fi ríran. Alàgbà, Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Sir.
Ó dá mi lójú wípé ogun tó ń jà yìí, Olúwa yóò ṣe láṣẹ.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Àṣírí láyé tá ń gbé tí ó hàn sẹ́nì kankan. Àṣírí láyé tá ń gbé ẹni yẹ ò sí o. Ẹwẹ́nu lẹ̀rẹ̀ ẹwẹ́nu wọn kọ́. Ènìyàn burú o, mo bẹ̀rẹ̀ yán mo
Mo ń dábí sínú apẹ̀rẹ̀.
Brájàre, nǹkan tí wọ́n ń pè ní àṣedànù lẹ́rí yẹn.
Àṣedànù.
Bẹ́ẹ̀ni. Ara àwọn nǹkan tẹ́ ẹ kọ òun lẹ̀ ń wò yìí.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ tẹ̀lé mi.
Ẹ tẹ̀lé mi.
Ah.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ máa bọ̀.
Alàgbà, alẹ́ tún ni Déjàre fi ń ṣánko ni.
N tí wọ́n ń pè ní ayé asán ló ń wò yìí. Ìṣẹ̀mí yín tí ń ṣiṣẹ́ láàárọ̀, tí ń ṣe tọ̀sán, ó tún ń ṣiṣẹ́ lálẹ́. Irúgbìn wo la fẹ́ gbìn sí aṣálẹ̀ yìí tó lè mú èso rere kankan jáde? Wò ó, ẹ tún tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn o, alàgbà.
Bra Jàre.
Alàgbà.
Ṣẹ́rí kí n má parọ́ fún yín. Láti ọjọ́ tẹ́ ti dásẹ̀ wọnú church wa ń bí báyìí ni mo ti rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí pátápátá. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kẹ́ ẹ bá lè nígbàgbọ́ ni mo ṣe wò pé òkè kẹ́yìn náà rí i, mo ṣe ní ká jọ rìnrìn àjò dáàrin. Bra Jàre.
Alàgbà.
Ṣe rí àwùlẹ̀ kọ́ ọlá, owó, ohun kankan tó lè mú yàn là àkọ́mọ yín láti òde ọ̀run. Bẹ́ẹ̀ni. Ẹ wo, ara èèyàn la kọ́ mọ́ yín wípé ẹ ti là láyé. Léyìí tí màmá yín ò fẹ́ bẹ́ẹ̀, tó fa wàhálà àti ìdààmú tẹ́yin ń dààmú kiri lónìí. Ẹ wò, ṣe bọ́ọ̀rẹ́ yín lẹ́ni, ǹjẹ́ mo lè máa sọ̀rọ̀ lọ níwájú wọn àbí kàn excuse wa?
Kò need kó excuse wa. Jide is not just a friend, it's like a brother to me. Ó nìkan ló kù mí kú, wọ́n dẹ̀ sọ ẹni tó bá kú ni kù là ń bá jayé. So whatever it is tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ lójú ẹ̀, òun náà ló kúkú mú mi débi, àbí?
And you know what happened, Jare? Let me excuse you guys. You know, if I excuse you, you'll be able to say the secret in the situation.
No. You don't have to excuse us. There is nothing he wants to say that you cannot even know about. So let him. Ẹ wo, sir, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣe rí màmá yín, àwọn ni wọ́n gba àrà lọ́wọ́ ẹni tó ní àrà. Wọ́n gbàrà yẹn fún ẹ̀yin kẹ́ ẹ lè bá máa dára láyé. Àrà tí wọ́n wá gbà fún yín yẹn, àsìkò tó yẹ kí ẹni yẹn kó máa kan ìdààmú láyé ẹ̀, àsìkò yẹn ló dé yìí, òun lẹ́yìn fi ń dààmú káàkiri. Tó bá jẹ́ pé màmá yín ò gba àrà lọ́wọ́ arábìnrin tá à ń sọ̀rọ̀ yìí fún yín, ara arábìnrin ilẹ̀ ìbá ti jẹ́ èèyàn láyé. Ṣùgbọ́n ìgbìyànjú màmá yín láti pé kẹ́yìn lè jẹ́ èèyàn, òun ló jẹ́ kí wọ́n gba àrà lọ́wọ́ arábìnrin tí a kọ mọ́ yín wípé ara rẹ̀ lẹ́yìn ó ti là. Àrà tí màmá yín gbà lọ́wọ́ arábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tán gbà fún yín kẹ́yìn ba lè rí àrà dá, òun ló fa ogun sínú ayé yín. Arábìnrin láti kọ́ wípé ara ẹ̀ lẹ́yìn ti máa là, lẹ́ẹ̀tì jẹ́ èèyàn, lẹ́yìn náà ti máa lówó lọ́wọ́ tẹ́ ẹ máa fi rí ọwọ́ mú lọ sẹ́nu. Ṣùgbọ́n màmá yín da ìrìn àjò ayé yín rú nípasẹ̀ wípé wọ́n fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ tètè rọ́wọ́ mú lọ sẹ́nu, kẹ́ ẹ tètè rí tajé ṣe. Rájàre.
Alàgbà.
Ẹ nílò láti gba àdúrà fúnra yín, kẹ́ ẹ tọrọ fún àánú, kẹ́ ẹ tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ gbà dáadáa bóyá àánú Ọlọ́run ó lè dìde. Kẹ́ ẹ dẹ̀ lọ mọ ilé yìí, torí pé ẹ̀kọ́ ló jẹ́ fún yín wípé àrà Olúwa kò ṣeé gbà dà fún ẹnì kankan, nítorí pé kí ni? Olúwa ló ní àrà rẹ̀. Ẹ lọ sí ilẹ̀ àánú, kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ yílẹ̀, kẹ́ ẹ fara yín yílẹ̀ níbẹ̀, kẹ́ ẹ máa gbàdúrà, kẹ́ ẹ ṣáà máa tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀ àti àánú, torí pé Olúwa nìkan ló lè dáríjì yín, Olúwa nìkan ló lè ṣàánú yín. Tọ́lọ́run bá wá lóun dé, á lóun gbàdúrà yín, kò sẹ́ni tó lè ṣe àfi Olúwa Ọlọ́run wa. Ṣọ́rọ̀ mi yé yín?
Alàgbà, ẹ ṣeun gan ni. At this juncture, èmi mo rò pé bóyá ibi tí mo bá dé yìí, ibẹ̀ ni wọ́n pè ní Ebenezer. Nítorí pé ṣé mọ̀, ògo tèmi gan kò tí ì tó mi lò. Ṣé mọ̀, kò ní wá dáa kí wọ́n tún wá gba ògo tèmi náà fún èèyàn tàbí kọ́ lo ògo tèmi. Mo rò pé ibi tí mo bá dé yìí, ìgbà tẹ́ ẹ ti sọ pé ilé àánú Olúwa kì í ṣú, kó lọ sílé àánú Olúwa, kó lọ máa yíra ńlẹ̀. Mo fẹ́ fi stoppage sínú àjò tèmi ń bà ní báyìí. Jàre, please don't call my name, because that will be the last time that you will be calling my name if you call my name again. Jọ̀ọ́, má dial number mi mọ́. Then if you see any of my call on your phone, please just press the red button. Má wulẹ̀ pick ẹ̀, nítorí pé mi gan ò tiẹ̀ ní pé ẹ̀ mọ́, because mi lè wá ṣe tí mọ́mí yá wá lógo mi, because I cannot wait for that time at all. Please, ìwọ̀nba ògo tí mo lò yìí, jẹ́ kí n máa manage ẹ̀ lọ bí Ọlọ́run ṣe ń bá mi lò ó lọ báyìí. Jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ o. Alàgbà, ẹ ṣeun gan ni o. Ẹ ṣé, thank you, sir.
Bra Jare, you don't need to cry. Ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa lọ. Ọlọ́run á ṣe ètò dára. Ó dá mi lójú wípé tẹ́ bá gba àdúrà, tẹ́ dẹ̀ béèrè fún àánú, aláàánú lolúwa. Ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Ọlọ́run á gbọ́ àdúrà yín. Ẹ má sunkún. Ẹ má sunkún. Ẹ wólẹ̀ kí n gbàdúrà fún yín. Rajare, it's okay. It's okay. Ẹ má sunkún mọ́. Jehovah.
Gbogbo wọ́n sì ń ṣiṣẹ́ lọ lórí náà, wọ́n ṣiṣẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ra sàmẹ́yìn o. Ẹ ẹ.
Ẹ kú sẹ́ o. Ọlọ́run gbàdúrà yín o. Ojú òní tì yín. Àkílẹ̀ yìí tó mú lọ́wọ́ yìí, ògógóró kọ́ yìí. Àwọn tó bá yín ṣiṣẹ́ yìí, Ọlọ́run ó ṣàánú wọn.
Ẹ wò ó.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o.
Ẹ rọra ń bẹ̀ yẹn o.
A máa dúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ o.
Ẹ wò ó.
A dúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ o.
Ọlọ́run ṣeun.
Kò sọ́ba tó yẹ ká dúpẹ́ fún tó jọ Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ni.
Ọba tó gbé dérú bí Ọlọ́run ó parí ẹ̀.
Àmín náà.
Tó bá wá parí ẹ̀, kò ní sẹ̀mí yín kúkú.
Àmín Ọlọ́run.
Ẹ̀mí yóò lò pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ọlọ́run wa wọlá tí iná gbogbo àwọn tó ń bẹ lọ́run fún nǹkan dáadáa báwo Ọlọ́run ṣe tiwọn náà.
Àmín náà.
Tí iná Ọlọ́run ó ṣe.
Àmín o.
Ọlọ́run ó ṣe rọrùn.
Àmín náà.
Agbára Ọlọ́run.
Àjẹmọ̀pọ̀ Ọlọ́run ó ṣe torí ọ̀rẹ́ mi.
Ọlọ́run ó ṣe.
Àmín.
Ọlọ́run gbàdúrà alágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Inú mi dùn o.
Ẹ ṣé sá.
Inú mi dùn. Wàá rí n tí ó máa jẹ́ tẹ̀mí wọ̀tẹ̀skẹ̀r tí ó jẹ́ ràn mí létí fún yín. Ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáríjì Adéjàre.
Ah, kó má dáríjì.
Ẹ dákun, ṣẹlẹ̀ ní kọjá nìkan kò ń bínú. Tí mo bá sọ̀rọ̀, ẹ dákun, ẹ má sọ nǹkan kan.
Ẹ má bínú sá, tèmi ní kẹ́ wo.
Ẹ gbọ́, kí ló dé pé tá a bá ti sọ nǹkan kan ẹ ní bẹ́ẹ̀ sẹ́yìn làáfàá ni.
Ẹ má bínú àfa.
Mo fẹ́ kẹ́ ẹ dáríjì Adéjàre. Ìdí ni pé ẹ̀yin mà ọgbọ́n orí yín mà kọ́ ló yọ yín kò nù ṣòro yìí. Ọgbọ́n orí yín kọ́ ló fi yín sínú ṣòro yìí.
Ọlọ́run dẹ̀ wá yọ yín kúrò, sọ́lọ́run wá ti pa ọ̀tá lẹ́nu mọ́ báyìí.
Ó pa lẹ́nu mọ́ o, ó tiẹ̀ pa lẹ́nu mọ́.
Alhamdulilayi, ẹ jẹ́ á mú nǹkan kan kúrò lọ́kàn kí nǹkan míì lè dé.
Ó lè wọlé.
Ìtànà Muhammad sọ ni pé tá a bá yọnu sọmọ làkejì, àwa náà ò ní rí dùnnú. Ẹni tó bá dẹ̀ ṣaburú fún yàn, ṣe bó ń ṣe tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà táwọn bá ti nínú tí ò da, aburú yóò máa padà sọ́dọ̀ ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Òun ló dá mi lójú, òun náà mọ̀ kàbámọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ gbọ́dọ̀ kábàámọ̀.
Ọlọ́run wà ní báyìí ló jẹ́ mọ́.
Àmín Ọlọ́run.
Àwọn àgbákò ọkùnrin, olórí ibú ọkùnrin, òfò ọkùnrin tí a máa bàtà yé èèyàn jẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọn jìgólò ẹ̀ sọ pé jìgólò.
Àwọn jìgólò,
Bẹ́ẹ̀ni.
Ẹ fèsì àwa méjèèjì ni.
àwọn fa.
Wọ́n mímí náà ṣàdúrà fún ti.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kó sí wọn lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Amínà ya hàlà.
Àmín.
Àwọn tó bẹ owó ti wà lọ́wọ́ ẹ̀, alédì ẹ̀ ó ń tó gan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kó sí wọn lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Amínà ya hàlà.
Ẹni tí ó fẹ́ yín tọkàntọkàn tí ó yọ́nú sí yín lọ́lọ́run ò jẹ́ kẹ́ ẹ kó sí lọ́wọ́.
Tọkàntọkàn. Àmín.
Amínà ya hàlà.
Àwọn ọkùnrin tó máa ń lo kírímù tó jí láàárọ̀ tó tọ́ tè tó máa tàn yín tá a fàwọ̀ gbé yín lọ, Ọlọ́run ní jẹ́ kó sí wọn lọ.
Bẹ́ẹ̀ni. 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 Àmín.
Ọ̀làlá haúlà wàlà quwwata illa billah.
Alákùwátà ilá abilé abilé àtúláwò.
Ẹ́
Àmín.
Ilé abilé ilé àtúláwò náà ni.
àgbákò lọ̀rẹ́ yín yìí o, ilá billah àsíláwú.
Ó mú mọ́ àfà. Ẹ wo àfà, ẹ̀yin ẹ fi tiẹ̀ yẹn sílẹ̀.
Ibo lẹ̀ ṣe ń kóòpù pẹ̀lú wọn?
Ń ṣáà mánéjì.
Ẹ ní rọ́kọ báyìí.
Àfọ́ èmi mo mú wá. Èmi máa rọ́kọ̀ o, èmi ò kàn ní kàgbákò.
Ẹ kí wọ́n ní bí wàhálà yín pọ̀, gbogbo nǹkan yín belebele ni àti
Èmi
Àfà, a ní ẹ fi títí ẹ̀yẹn
rọ́kọ yín ẹ máa.
ẹ má tún yígi èmi àtọ̀rẹ́ mi.
sílẹ̀. Ní
Ẹ náà rí, kò yé mi o.
ẹ wò sà, ó yé mi, ó yé mi. Ẹ wò sà, ó tiẹ̀ ní company kan tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí.
Bẹ́ẹ̀ ni.
Mi fẹ́ ká tí ìwọ̀bẹ̀, mi fẹ́ ká tí òkun ni. Ó wù mí kí bá mi ṣàdúrà sí i ká lè resume níbẹ̀.
Allah Allah.
Ẹ̀yin gangan ni, ẹ̀yin ló wù wá.
Ẹ̀yin kọ́ náà ń bá wí, ṣe bí mi náà ń bá sọ̀rọ̀. Ẹ mọ nǹkan tó bá dọjọ́ ẹ ṣe fẹ́ kí n wá, ẹ fẹ́ kí n wá, ẹ mọ̀ jàn wá.
Mo fẹ́ jẹ́ kí wá.
Tẹ bá wà mí ní wá.
Ẹ má bínú sà.
Ẹ á máa yanjú àdúrà yòókù, àwọn ló jẹ́ kí gbogbo ẹ̀ sú mi. Ẹ máa bá wọn sọ̀rọ̀.
Ẹ má bínú sà.
Àfọ́ ẹ fẹ́ ya èmi àtọ̀rẹ́ mi.
Aṣọ yín ní wọlé yìí. Lọ́dún ọ̀yà yín, aṣọ yín ní wọlé yìí. Ìyá yẹ̀rì.
Ẹ má bínú sà.
Iṣẹ́ kì í dédé ṣẹ́ láláì nídìí o. Aṣọ funfun tí ló gbà mí o kó tó dá kìsà o. Má jẹ́ jẹ̀bi pé mo wáyé, má jẹ́ ń dààmú o láyé mo wá o. Tìmtìm kẹ́gbẹ́dà sínú lọ́mọ aráyé. Ìfẹ́ tó ní sí wọn ṣòun náà ní sí ẹ. Ìwọ ń rọre wọ́n ń robi, ìmọ̀ yìí ò jọra wọn. Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó làágùn, apẹ̀kún ló ń sùn. Ẹnì kan ló máa mọ̀ o. Ilé ayé ilé o. Ẹni mo ní ó ṣe wájà o. Inú mi mọ̀ sẹ́niyàn mi ò rò bíbí. Má jẹ́ dààmú o, dààmú o, dààmú o. Má jẹ́ jìyà o, jìyà o. Inú mi mọ̀ sẹ́niyàn mi ò rò bíbí. Mo fẹ́ wọn dénú dénú, kí ló fi san fún mi o? Ṣé mo jẹ̀bi ni? My past, I have story to tell. Bẹ́ẹ̀ ẹni bá ṣe lè ń jẹ́ sí, màá ló yẹ ká máa bọ̀. Inú ẹ̀dá jíjọ ń lọ. Ohun tó ń ro sí mi, èmi ò máa mọ̀. Mo fẹ́ dénú dénú, irọ́ ni tiẹ̀. Remember all your promises. Ìlérí tó ṣe, ṣé mo jẹ̀bi ni ó? A ò dà mí o. Yeah, yeah, ó dà mí o. Rántí bí ta ti ń bọ̀. Rántí o, rántí o, rántí bí ta jọ ń bọ̀ wá o. Ah, àdàbí àdá, mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́, mi ò mọ̀ mo ṣe fún ẹ. Ọkàn mi ni mo ní ó Ṣe wá jẹ́ o, inú mi mọ̀ sẹ́niyàn mi ò gbóbi mi.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.